أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. A dúpẹ́ fọ́lọ́run, a kí Ọlọ́run, òun náà ni ọba tí ọpẹ́ tí ó tọ́ sí. Ọlọ́run kó ọlá ọpẹ́, Ọlọ́run kó mọ́ṣá ìgbàgbé ẹnìkọ̀ọ̀kan wa. Mo tọrọ àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ọ̀gá wa, òjíṣẹ́ gbogbo ayé anábà Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run kó wọlé ànábì, gbogbo àwọn àlùfáà wa, Ọlọ́run bá wa, àwọn tó ti lọ́nà àwọn àlùfáà, Ọlọ́run bá wa kẹ́ àwọn àlùfáà wa tí wọ́n ti lọ, àwọn tí wọ́n sì ń bẹ láyé, Ọlọ́run bá wa dúró tí wọ́n má balẹ̀ àlùfáà wa jẹ́. Wala la ilaha illallah. Mo kí bàbá wa, ọba wa Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ́gẹ́ ẹlẹ́ẹ̀kẹta, kábíyèsí o, ọba Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba Ghandi, Ọlọ́run ṣáà jẹ́ kí a rí yín pẹ́, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ọba ogun fún wa. Ògbómọ̀ṣọ́ mọ́jọ́ bàjẹ́, mọ́jọ́ dà lórí ọba wa Ghandi, kí igba ilé ọmọ lékún sí, kí àwo ilé ọmọ lékún sí, kí aboyún inú kọ́ mọ́ túbọ̀ bìtìbìtì rè. Àwa tá a ti bí, Ọlọ́run máa ń lò wọ́n pamọ́ wa lọ́wọ́. Ìlú tí kọ́ni kọ̀ọ̀kan wá wà tá a ti ń wájẹ ẹ̀mú, ọlọ́mọjọ́ bàjẹ́. Ìlú Èkó mọ́jọ́ dàrú, ìlú Àbújá, gbogbo ìlú tẹ́nì kọ̀ọ̀kan wá wà mọ́jọ́ bàjẹ́, mọ́jọ́ dàrú láéláé. Àdúgbò tún kó wá wà, ẹ ọlọ́mọjọ́ bàjẹ́, mọ́jọ́ dàrú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa la kí láti bíbá dé òkè òkun. Gbogbo ẹ̀yin tí jásí pé mo kí gbogbo àwa mùsùlùmí ayányán láì lẹ́nìkan sí, mo kí gbogbo àwa pastors, gbogbo àwa Kìrìsìtẹ́nì láì lẹ́nìkan sí. Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ìlú wa ò ní bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Mo kí gbogbo àwa tí jásí pé òtítọ́ òun náà la dúró dè, náà la dúró fún. Kò sí nǹkan tá a dúró fún tó ju òdodo àti òtítọ́ lọ. Àwa tí a kì í wo béèyàn ti ṣe rí àbí ń tẹ̀ ní lọ́wọ́, bí kì í ṣe pé òótọ́ àti àlàáfíà tá à ń jà fún. Gbogbo wa ni mo kí. Mo kí pásítọ̀ nu wa, mo kí Kìrìsìtẹ́nì nu wa, mo kí àlùfáà nu wa, mo kí ìmáàmù nu wa, mo kí mùsùlùmí nu wa. Ọlọ́run yóò jẹ́ kí òtítọ́ padà lékè. Ọlọ́run yóò bàjẹ́. Ọ̀rọ̀ tí mo mú wá lẹ́ni yìí, ẹ dákun, tó bá tí wá ń wọlé, mo fẹ́ ká share program yìí, mo fẹ́ ká share program yìí, ká dẹ̀ nípa ń comment, àádẹ́ ń tẹ love and like kí fídíò náà lè skin ní kó lè bá go viral dáadáa. Mo kí Mr. Emmanuel Ade, wọ́n ti yẹ kó ti sọ Minister Emmanuel lẹ́nu, wọ́n láwọn náà sponsor wa nísìnyí, kò burú báyìí ní kò bàjẹ́. Ọ̀rọ̀ mẹ́ta ni mo bá wá. Àkọ́kọ́, mò ń gbọ́ nísìn, mò ń gbọ́ nísìn direct channel pé bàbá wa tún ní ṣe tìlú Ògbómọ̀ṣọ́, àfíìsọ ọlọ́wọ́ra a pé wọ́n ti gbé ìkànnù àwọn ọmọ bàbá náà, pé wọ́n ti wá arrest, àwọn ọlọ́pàá ti wá, wọ́n ti wá gbé wọn bàbá náà látàrí ọ̀rọ̀ tí Kàbí sanra, Kàbírù ọmọ ẹranko yìí, ẹranko ọmọ ẹran yìí, ọmọ ẹrú yìí tó sọ sí bàbá yẹn, táwọn ọmọ ẹ wá rí, àwọn ọmọ ẹ wá fèsì ọ̀rọ̀. Nígbà tí wọ́n fèsì ọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ta káàkiri, wọ́n wá gbọ́ pé wọ́n ti lọ́ọ́ arrest ọmọ bàbá náà. Ṣe wo ayé báyìí? Kàbí sanra náà ṣe rí, mo wo fídíò rẹ̀ kan tó ṣe náà, ó tẹ̀ máa ń pè mí lọ́mọ wàhálà, ọmọ lèmi, àmọ́ Kàbí sanra ẹrú lòun, wàhálà ẹrú ni ọ́. Tó bá ń wo fídíò yìí kó tó mísító fún mi, ọmọ lèmi, ọmọ ojúlówó ọmọ sì ni mí. Èmi ọmọ ní ọmọ yẹn, ọmọ ni mí wàláhì àṣìṣe, àmọ́ wòye ṣe owó kì í sọmọ ẹrú ni ọ, ẹranko ni ọ. Torí èèyàn ò ní máa hùwà tó ń ọmọ gidi náà ò ní hùwà tó ń ọmọ tó níbí, tó níran, tó jáde léèrè ò ní hùwà tó ń hù yẹn. Ó mọ̀ wá mú fídíò, ó mọ̀ kọ́ tiẹ̀, ó sọ tó ta ẹ̀ sọ, ó ní Mr. Emmanuel Ade, ó ní wọ́n pè wọ Láti mọ sponsor wọn náà, wọ́n fẹ́ fún ọ lówó láti rà ọ́ ògbó lọ́wọ́ wọn ni sórí pé ó ya wèrè díẹ̀. Ó wàá mú ọ́díò yẹn, ó play rẹ̀ ibi tí wọ́n ti pè ọ́. Mímọ̀ pé bó ṣe wà yẹn náà, ó padà ṣiṣẹ́, ó ti ṣiṣẹ́ already náà, ó ti ṣiṣẹ́ náà sórí ìta ṣe mọ̀ ń bá sórí ọwọ́ ìta ń wí lórí Facebook ìta kan jọ ń sọ̀rọ̀ yìí, torí kìkìdá àwọn tẹ́ ẹ̀ máa fi ọ̀rọ̀ irọ́ orí ibú yín tẹ̀ ń pa àti ìmọ̀mọ́ta ẹnìkan tẹ́ fi confused. Ó làwọn yìí fi ń jáde. Ẹjọ́ mò ń bọ̀ wá, ẹ kí n arrange kínní. Naam. Torí àwọn tẹ́ máa fi àwọn irọ́ yín àti àwọn ọ̀rọ̀ tó jòrè òtó tó máa sọ tẹ́ máa fi confused, òun lèmi fi ń jáde. Àgbákò tí ó ṣe ọ tẹ́lẹ̀ òun wà ńlẹ̀, tí ò bá ti ṣe ọ ń bọ̀ wá. Tó yàn kì í ṣe tó ṣe kó mú jẹ, wàláì ò lè mú jẹ. Mo fi Muhammad búra, mo fi ohun tó yọ yìí tí ó àwọn ìgbà tí ó wọ̀ yìí búra, mo fi Muhammad kàbísára ó, mo fi Muhammad búra, mo fi búra, ó lè scot free lọ́kọ́lẹ̀. Èmi ò kí ń lo fake life ní ọ wá lé mi mú fóònù kan sókè pé mo ní kí n ra fóònù fún mi, tán bá rà fún mi gbà. Ẹ àwọn tí mo ṣe ẹyìn tó wá àwọn ò tọrọ fóònù tó bá tó wá rà yín tó ń gbà, ó tún wá fẹ́ gbọ́. Èyí tí mò ń lò yìí bá bá ẹ lọ́ra fún mi, kódà kó jẹ́ kó kékeré náà mò ń lò sí bá bá ẹ lọ́ra àbí mo fún wàrà àmúra. Mo kọ́ fẹ́ yanjú ọ̀rọ̀ Kàbísára náà. So wá rí èmi àti èmi lè jọ́ mọ kí wọ́n máa jẹ́rú kó o sì máa jẹ́ kó o máa jẹ́ ẹrú tó agbọ́pọ̀ pé ó ti fi ìjẹ́rú bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀ náà, ọ̀pá ló ń gbé. Agbọ́pa ni ọ́, mi gbọ́ parí fún èmi gbọ́ yẹn níjọ́ wọn ti mi gbọ́ parí, níjọ́ wọn ti bí èmi tí mo ti dẹ́sẹ̀ lé pé mò ń ṣe ìgbìyànjú, wàhálà orí lèmi máa jẹ́, orí ni mí, ẹ̀dá sì ni máa ń jẹ́. Èmi àti àṣì mo lè mo wo mo ti padà rí báwo lè lọ́jọ́ orí mo ní pé ojú mi lọ níwọ̀nba, mo ti gbọ́ torí pé bàtò ń fèsì ọ̀rọ̀ fẹ́nìkan jò ní tó ní 40 kìíní kan ní èmi ò tí wọ 40, mo súnmọ́ ni ọ̀gẹ́t mi ò tí wọ 40, ń já sí pé lọ́jọ́ orí ojú mi lọ àbí alhamdulillah. Àmọ́ lẹ́yìn ọjọ́ orí gbogbo nǹkan Kàbísára mo fi jù ọ́ lọ́nu ayé, kọ́dà iyì àti àpọ́nlé ara mi wàláhì ò ní ó di méní. Èmi ò tó sọ wá di Facebook yìí kọ́ ló làá fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Èmi ti ń fèsì àìmọye thousands of èèyàn sọ̀rọ̀ nísìn, kì í sọ̀rọ̀ kẹ̀rọ Facebook kọ́ làá fi kọ́rọ̀ sọ. Sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi, àáfàá ni mí, ó di méjì. Ó tó ń parọ́ pé CIA ni wọ́, kí ló mọ̀ tún mọ̀ CIA gan? Wọn mo ti wọ̀ ọ̀la lọ́jọ́ orí ojú mi lọ. Àmọ́ ní gbogbo nǹkan láyé Kàbísára kì í ṣẹgbẹ́ o. Ìwọ mú ọ̀rọ̀ ó mẹ́nu lé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ láti Abẹ́òkúta. Bàbá ń bàbá bàbá tí wọ́n tó bí bàbá bàbá rẹ lọ́mọ, ó sì gbé wọn jáde bí ọmọ ọjọ́ 8, ó bú wọn. Ta ni wọ́n wà mọ́ bú bàbá rẹ̀ tí wọ́n máa wòran? Ta ni wọ́n bú bàbá rẹ̀ tí wọ́n máa wòran? Ọ̀rọ̀ bàbá kan wá jáde, àwọn wá jáde, àwọn èèyàn ẹ wá lọ gbé àwọn sórí Kàbísára yìí bú ọ ná, mi bú ọ, mi ò bá ẹ wí, ìwọ kọ́ lọ arrest èèyàn. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ arrest ọmọ àbá tún lè ṣe torí pé ó dìfẹ́ di bàbá rẹ̀. Ṣe rí ibi táwọn èèyàn ti mọ̀ pé àwọn tí wọ́n wà ń di ọ̀rọ̀, àwọn tí wọ́n ń sọ pé àwọn ń gbè lẹ́yìn àáfàá tọ́líà yìí, tẹ́ẹ̀tì mọ̀ pé wọ́n ṣèyàn rí ọ̀tá àlù Ògbómọ̀ṣọ́ ni tẹ́ẹ̀tì mọ̀ rè. Nígbà tó máa kàn bẹ ní Abẹ́òkúta tó ń takò ọ̀rọ̀ sí ìlú bàbá tiyín tí ń sọ Ògbómọ̀ṣọ́, èèyàn kan ń bẹ ní Abẹ́òkúta lábẹ́òkúta tó jókòó síbẹ̀ tí ó sì ń bú àwọn bàbá. Ẹ máa wọ àwọn bàbá wa ń lu Ògbómọ̀ṣọ́ láwọn bàbá yín lẹ́yìn tẹ́ ẹ jẹ́ ọmọ àlè burúkú yìí, ẹ̀yìn ìran kí ìrìn lówó gbó yìí. Ẹ rí nǹkan kan ṣe sí nítorí self interest yín náà, torí ipò tẹ́ wà náà ẹ̀fẹ́ kú òun bẹ́ẹ̀, ìmáàmù ẹ̀fẹ́ kú òun bẹ́ẹ̀ kọ́ ọmọ kan sì ń bú àwọn bàbá l'Ógbómọ̀ṣọ́, àwọn ó ti bú ọba rí.
Ìkíní kan ò ṣe, ó ń bú àwọn tó bàbá bàbá rẹ gbólọ́mọ. Kíní kan ò ṣe, ọmọ Ògbómọ̀ṣọ́ kan wá jáde, ọwọ́ ìtàlẹ́ẹ̀tì pé bàbá àwọn bàbá ló ń bú, ó bú wọn padà. Ẹ̀yìn kan nínú Ògbómọ̀ṣọ́ náà sí kíni, ẹ lọ arrest ọmọ náà. Sẹ́gbẹ́ lérí ibú ni ẹ̀yin tẹ́ arrest ọmọ bàbá tó ní ṣe? Èmi ò mọ̀ yín, wàláì àsìn. Tẹ́ ẹ bá sọ dáadáa ẹ̀ ní, tẹ́ ẹ bá rù dáadáa ẹ̀ ní sọ̀rí. Nígbà tí ẹ wo bàbá yìí sọ̀sọ̀sọ̀sọ̀sọ̀sọ̀, bàbá yìí tẹ́tú ló arrest ọmọ rẹ̀, ṣé ẹ fẹ́ palẹ́kún alẹ́ ni? Ṣé ẹ fẹ́ kí ẹ bá yẹn sunkún alẹ́ ni? Ọ̀rọ̀ bàbá yẹn sọ ná tí Kàbísanra fi mú wọn sọ́wọ́. Bàbá yẹn, ọ̀rọ̀ wo ni wọ́n sọ? Dùgbọ́n wọ́n ṣe kí ni, wọ́n sọ̀pọ́ọ̀tì ìmáàmù pé ìmáàmù Habibullah o, ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n pín wọn ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní ṣàdúrà fún lọ. Ṣé náà ní iná ẹ̀kọ́ wọn sọ? Ẹ wo adúrò tí Kàbísanra olórí ibú ọmọ ẹran ìtọ́ sọ fún ẹran yìí, ẹrú ìtọ́ sọ fún wọn. Ẹ wá lọ gbé ọmọ bàbá yẹn, ẹ wá lọ gbé ọmọ bàbá yẹn, ọmọ tó sọ̀rọ̀ tó dìfẹ́ǹdì bàbá rẹ̀. Tó wọn bá ti ẹ̀sẹ̀ yín tó wá sọ tó bínú, ẹ̀ sì wú ọjọ́ orí bàbá yìí, ẹ̀ sì wú ọlá àti bàbá yìí. Àsìkò ẹ̀sìn tẹ̀sí pọ̀, àwọn tẹ́ fọlọ́pàá gbé, àwọn tẹ́ mọ̀ fọlọ́pàá gbé yọ pọ̀ gan o, àwọn tẹ́ mọ̀ gbé yọ pọ̀ gan o. Kàbísanra sọ pé Mr Emmanuel ní sponsor tèmi. Mr Emmanuel pé ìwọ Kàbísanra, wọ́n fẹ́ sponsor wọn náà, pé wọ́n fẹ́ fowó rà wọ, ìwọ ògbówó ni. Tó bá sọ wọ́n kó o sẹ́kàdà ká nàmbà ò ní sẹ́ndì ọ̀rọ̀ ká nàmbà wọ́n tí yà ń jẹ ẹ eléyìí ibú ọmọ ràn kíran ọ lẹ́bi. Ṣèbí bàbá kan ni wọ́n bú yìí, tọmọ nǹkan sì bú ọ padà pé bàbá wo ló ń bú, táwọn kan nù lù náà tó lọ àrẹ́sì ọmọ yẹn. Ètò ẹbí ètò ẹ̀ ń fowó yín ṣe ń dáa, ẹ máa gbé àwọn èèyàn lọ, ẹ máa àrẹ́sì àwọn èèyàn lọ. Ṣé ẹ mọ̀ tẹ̀ ń ṣe ni? Àbí eribu tẹ́ fẹ́ ṣe òjì ẹ ronú ni? Nígbà tí ọmọ Abẹ́òkúta lérí ibú Kàbísára bú ó tó bú bàbá kan, bàbá ọmọ kékeré kọfà, bàbá tún ní ṣe tó bú wọn lórúkọ pé òun bíjà àfa àtọ́líà. Bàbá yẹn, àwọn ọmọ rẹ̀ wá jáde, la ilaha illa, wọ́n wá jáde láti dìfẹ́ǹdì bàbá wọn. Ẹ wá lè fọlọ́pàá gbé, ẹ lè fọlọ́pàá gbé ọmọ bàbá yẹn. Ẹ̀yin tẹ́ ẹ gbé ọmọ bàbá yẹn, ẹ wúwo ẹ̀yin tẹ́ ń gbé àwọn èèyàn, tẹ́ ń fọlọ́pàá gbé àwọn èèyàn lórí òótọ́. Gbogbo èèyàn tó bá ti wá fẹ́ sọ òdodo, tó bá ti wá sọ òdodo báyìí, ẹ wàá gbé nípa pé kọ́ńbà lè kọ̀ǹtínú òdodo tí ó sọ mọ́. Bẹ́ẹ̀ bá ti ń gbé wọn sí, àmì ó sì máa jáde. So Kàbísára tí ìsọmọ ìlú Ògbómọ̀ṣọ́ yẹn, ó ní value sí yín ju ọmọ ìlú yín lọ. Ọmọ àlè ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbé àwọn èèyàn yìí. Ẹ̀yin tẹ́ gbé ọmọ bàbá tuntun ní ṣe, tẹ́ arrest ẹ̀, tẹ́ bá ní alẹ́ ẹ̀ ní lálẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ gbé ọmọ bàbá látún ní ṣe yìí, tẹ́ gbé ọmọ bàbá yìí, tẹ́ ń fi bàbá yìí bí wọ́n ti dàgbà tó yìí, tẹ́ ẹ sì ń fi àsìkò yìí dà wọ́n láàmú, àtúbọ̀tán yóò ní dá o. Kàbísanra ń bú bàbá Túnníṣe, bàbá Túnníṣe wá, àwọn ọmọ rẹ̀ wá jáde láti bú Kàbísanra padà. Ọ̀rọ̀ ń wá ya ẹ̀yìn kan sì lọ arrest ọmọ bàbá yẹn. Ẹ lọ arrest ẹ, ẹ lọ gbé ọmọ bàbá yẹn. Ẹ sì expect pé ẹ lábọ̀, ẹ̀yin lẹ lò ní Ọlọ́run fún yín lówó ń tòótọ́, ẹ sì lè ná bó ti wù yín, àmọ́ àbọ̀ ń bọ̀. Kárúnà náà lówó, ó padà sẹ́rí ibú ni, ó lówó gan sórí ibú ni. Kàbísanra jẹ́ wá já ẹ tán. Èyí tó ní Mr Emmanuel ló ń sponsor mi yẹn, má pè ní ẹnìkan ò sponsor tèmi tó wá gbọ́. Àmọ́ àwọn tí wọ́n tó wá rí, àwọn tí wọ́n jẹ́ igi lẹ́yìn ọgbà Fún mi ọ̀pọ̀ sọ pé kí nìdí? Torí pé iṣẹ́ ìlú lèmi ń ṣe. Níta àfijọ́ra wa nu, ìránṣẹ́ ìlú lèmi. Àmọ́ ìránṣẹ́ tọ́líà nìwọ, ẹrú tọ́líà nìwọ, ò lè fi tèmi àti ẹ̀ ń ṣe jọra, ò lè fi wéra wọn. Àbá àwọn èèyàn, àwọn tó alátìlẹyìn wa pọ̀, ṣùgbọ́n àwọn kọ́ ni wọ́n rán mi iṣẹ́. Ní ìgbà tí mo bẹ̀rẹ̀ tí mò ń ṣe, nígbà tí wọ́n rí pé tí mò ń ṣe yìí orí òótọ́ ni mo wà, láwọn tá à ń sọ yìí bẹ̀rẹ̀ wọ́n pọ̀ gan-an, àwọn tó mọ̀ dákọ̀ wọ́n pọ̀ o. Mr Emmanuel Bẹ́ńbẹ́, ẹ́ Mr Baba Lamidi Tayo, nínú àwọn tí wọ́n jẹ́ látìlẹ́yìn, tí àwọn tí wọ́n ti wò ó kọ́ fẹ́ gbọ́ tí n bá sọ àwọn alátìlẹyìn mi fún ẹ. Family mi number one, àwọn tó bí mi, àwọn tí wọ́n family mi gangan, àwọn làwọn wọ́n fẹ́ bú àwọn fẹ́ mọ àwọn tí ń sponsor mi, àbí mo fẹ́ kọ́ ọ̀hún pé n sọ ọ́ di mo sọ àwọn sọ fún ọ, mo fẹ́ kí orí ibú, mo fẹ́ kí wèrè akọ ya wùrì kó kú dànù. Family mi, àwọn gangan àwọn làkọ́kọ́ alátìlẹyìn mi, kó lè mọ̀ pé èmi kì í sọmọ àlè. Àwọn bọ̀dá mi làwọn alátìlẹyìn mi àkọ́kọ́ nù, wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Ẹ nínú àwọn tó ń dákọ̀ Mr Emmanuel bẹ́ńbẹ́ sọ́ngbọ́, wàhálà méjì bẹ́ńbẹ́ láti lọ́ọ́ bá Mr Isaac Ayọ̀adé bẹ́ńbẹ́, máa kọ́rúkọ wọn lẹ́wọ́ kó àwọn tó dákọ̀ pé àwọn tẹ̀ ń ti àròsọ fi lẹ́yìn lórí òótọ́ tí ń sọ yìí. Ó sì dáa ká máa dákọ̀ àwọn tí ń tirú wa lẹ́yìn, a sì kó àwọn tí ń tirú wa lẹ́yìn, á kí wọn kú oríire, àwọn sì wà presentable. Ìbáwọn kan ní wọ́n ti wọ́n náà lẹ́yìn lórí eré ibú tó fẹ́ ṣe yìí. Ìbáwọn kankan ní tí ọ lẹ́yìn, àfà àwọn kankan ní tí ọ lẹ́yìn. Ìwọ ń gbè lẹ́yìn èèyàn kan, ó wà self interest, ó ń jìjà fún ẹni tó nífẹ̀ẹ́ sí. Àwa ń jìjà pé ìlú Ògbómọ̀ṣọ́ gbọ́dọ̀ bàjẹ́. Sọ́pọ̀ ló ti wá jọra wọn. Èmi ń sọ pé ìlú ò gbọ́dọ̀ bàjẹ́, ìwọ ń sọ pé ìmáàmù yẹn gbọ́dọ̀ yọ, ìmáàmù tó jogún ológun. Ẹ tó bá gbègún ní nǹkan jò nígbà ẹbí ẹ̀ ń sun wájú ni, nígbò ní òní padà júlẹ̀. Nígbò ní òní padà júlẹ̀. Ẹ wàá máa gbé àwọn ẹ̀yin tẹ́ ń gbé àwọn èèyàn, àwọn tẹ́ gbé ọ̀pọ̀. Ẹ wá lè gbọ́ ké ṣé ẹ sì rí ẹ̀yin èèyàn já ká ẹ jẹ́ n sọ fáàsì fún yín. Ìdí tí wọ́n fi ń gbé èèyàn rèé, ìdí tí wọ́n fi ń gbé èèyàn, ìdí tí wọ́n fi ń gbé èèyàn lélẹ̀. So inú àwọn alátìlẹyìn mi nu Olóore TV, inú àwọn alátìlẹyìn mi nìyẹn. Sórí pé wọ́n pọ̀, àwọn alátìlẹyìn mi náà gbọ́ tó ní rándọ̀sà, ráìdọ̀nsà, Olóore TV oní ráìdọ̀nsà, inú àwọn alátìlẹyìn mi lórí òun. Tí n bá njọ́ tí màá sórí njọ́ tí mo fẹ́ dákọ̀ alátìlẹyìn ẹ̀yin ò ní sórí ní sponsor pé wọ́n sponsor rẹ̀, àwọn tí ń tì wá lẹ́yìn la ní pípé nìṣó orí òótọ́ lọ wà àní àwọn yùn. Àmọ́ àwọn kọ́ ni wọ́n ń kọ́ mi lọ́rọ̀ sọ, àwọn kọ́ ni wọ́n sọ pé lọ sọ báyìí, lọ sọ báyìí. No, yín tí mò ń sọ ni wọ́n ń gbà pé á òótọ́ làfà yìí ń sọ. Sójẹ́ ń sọ fún yín ìdí tó fi máa ń fọlọ́pàá gbé yẹn. Ẹ rí i pé tí ì bá ṣe pé tọ́líà gan ti rí i pé the next thing ni pé kóun ó lọ kóòtù, èyí ọba lọ kóòtù ni wàláhì yóò ti kó lórí ibùtọ́ wà. Àmọ́ ti rí i pé tóun lè fi máa waste time, tóun lè fi sọ irọ́ di òótọ́ ni kóun lọ kóòtù. Tó wọ́n ti believe pé court àwọn máa àwọn court máa ṣe kí ni, wọ́n máa ń prefer pẹ́yà ẹ kó ìwà documentary ni, àwọn document, ẹ kó document wa, ẹ kó àwọn ìwé tẹ́ ẹ ní wá. Nígbà tí wọ́n pè ọ́ ipe ọmọ ilé, wọ́n ní àwọn ọmọ ilé, àwọn ará ilé kì í sọmọ inú ilé àwọn tẹ́ẹ̀sì lọ kó bá ọba fúnra yín, tó bá sì ní kó lọ́nú ilé yín lọ́ọ́ júwe bó ti jẹ́ kẹ́sì wá bá mi, tó wá gbé ọ̀rọ̀ lọ kóòtù. Ìmọ̀ gbé lọ kóòtù ni wípé ìyẹn ló fi wà lórí ipò yẹn dè ní, torí tí ò bá gbé lọ kóòtù ni yóò ti kú mẹ́, torọ́rọ̀ ti fojú hàn pé kì í sọmọ inú ilé yẹn. So gbogbo àwọn tẹ́rí tí wọ́n sì ń arrest àwọn èèyàn náà, Tó bá ti rí pé lẹ́yìn sọ òótọ́ ọ̀rọ̀, òótọ́ yẹn, wọ́n rí pé ó lè ṣe kí ni, yóò tètè tú àṣírí àwọn síta náà fi fọlọ́pàá gbé. Tó bá bí yín dáa, ẹ má fọlọ́pàá gbé yẹn mọ́, ẹ tú àwọn yẹn lẹ̀ l'Ógbómọ̀ṣọ́. Ẹ rí pé ṣe ẹ̀sìn, ẹ̀yẹ má fọlọ́pàá gbé yẹn mọ́. Ẹ̀yẹ ọlọ́pàá tẹ́ ẹ sì ń gbé àwọn yẹn náà, ṣé ẹ níṣẹ́ mi ni? Ẹ̀yẹ ọlọ́pàá, ṣé ẹ níṣẹ́ mi? Kò sú yín? Kò yẹ kẹ́ ẹ sọ fáwọn yóò pé ẹ wá ṣé ìnìkan jújúmọ́ lẹ̀ ń gbé yàn àmọ́tọ̀ ọ̀nà àtijẹ́, ọ̀nà fún ọ̀nà ọ̀run. Ọlọ́run nú ẹ̀yin tí yín, Ọlọ́run nú ṣèdájọ́ yín. Iṣẹ́ tí wọ́n sáà yín lẹ̀ ń jẹ́, Ọlọ́run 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 ò ní jẹ́ ṣiṣẹ́ jẹ́, ẹni ṣiṣẹ́ jẹ́, ẹni ṣiṣẹ́ jẹ́. Bàbá tún ní ṣe Kàbísára jáde, ó bú bàbá yẹn. Bàbá yẹn sì láwọn ọmọ, àwọn ọmọ wa jáde, wọ́n wá sọ̀rọ̀ padà. Ẹ wá lọ gbé ọmọ bàbá yẹn, ẹ lọ gbé ọmọ. Ẹ̀yin tẹ́ mo tún sọ kí n tó kù lórí ẹ̀, ẹ̀yin tẹ́ gbé ọmọ bàbá yẹn, àti bọ̀tán yóò ní dáa. Mi ì mọ yín o, àmọ́ ẹ̀yin tẹ́ gbé ọmọ bàbá yẹn wà lẹ́yìn tẹ́ bá láàárọ̀ ẹ̀ ní lálẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run ọlá níbi lọ́dọ̀ Ọlọ́run tí yín bá wọn. Kàbísára tọ̀rọ̀ tiẹ̀ náà bá wọn, wọ́n tiẹ̀ wọ ẹran ni wọ́n náà, ẹrú ni ọ́. Lọ́jọ́ orí ló ti jù ú lọ, gbogbo nǹkan láyé àjẹsẹgbẹ́ sọ gbọ́ yún mi àti ọlọ́rọ̀ tó wá tún wú ọ tún jáde tún sọ̀kan mi. Kọ́lá mi ìwo fídíò rẹ gan mọ́. Èyí tí mo wo ẹnìkan sẹ́ndì ẹ̀ sí mi, mo kàn fáàsì máa ń pé ah, ọ sọ̀rọ̀ débi. Ẹ̀kejì, mo rí fídíò kan kí wọ́n kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gúdúgúdú. Torí gúdúgúdú, àmọ́ Ọlọ́run mọ̀ ọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, ìyà tí ó jẹ ọ náà, ìyà tí ò ní ní rẹ́mẹ́dì lọ́run ò fi jẹ ọ páàtì ẹ̀ mọ́ òun. Àgbákò tó ṣe, àgbákò tí ò ní lóògùn ló ṣe. Ìwọ lọ mọ nǹkan kọ, ìwọ mọ nǹkan kọ láti fi tánìsì odidi ọba àlú níjọba, odidi ọba àlú gúdúgúdú. Orúkọ tó ń jẹ́ náà tẹ́lẹ̀, orúkọ tí jásípẹ́lẹ̀ Yorùbá, orúkọ kan tèmi ò rí pé ó gba inú orúkọ tó ṣe tó tọ́lọ́run, orúkọ akẹ́ni kan ni ọ̀lọ́ ń jẹ́ náà, orúkọ rẹ náà. Àmọ́ káwọ́ ká má wò pé orúkọ tó ń jẹ́, ìwọ tó ń dúró kan lórí ẹfẹ́ ló lọ́ọ́ fẹ́ dà. Ò wá sọ pé inú rẹ́tọ̀ ọ̀bùtọ́ kọ dèmi tiẹ̀ kọ́kọ́ kà ń bẹ̀. Ọ wá lọ́dà kéèyàn ó kọ́kọ́ ṣe kí ni, kéèyàn kọ́ ronú kéèyàn tó ṣe nǹkan. Kábíyèsí ni ò ronú kí wọ́n tó ṣe. Kí ni kábíyèsí ṣe gangan? Ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ ń bú bàbá yìí, tẹ́ ẹ tiẹ̀ ń dráàgì kábíyèsí hìn, kẹ́nìkankan tiẹ̀ jáde nù yín kó sọ̀rọ̀, kí ni ẹ̀ṣẹ̀ kábíyèsí gan? Kí ni kábíyèsí ṣe o? Kí ni kábíyèsí ṣe fún yín? Ṣe rí tọ́lọ́run bá bẹ̀rẹ̀ tí ó bá fìyà jẹ lómi nù yín, àwa lè má rí àti ń jẹ yín fa, torí àmọ́ yín náà tẹ́lẹ̀, àmọ́ ńjọ́ tí yóò bá jẹ́ ọ lè mọ́ mọ́ tó bá kú da ọmọ náà gúdúgúdú. Advice mi fọ́ lè jáwọ́ kú ònú ọ̀rọ̀ kábíyèsí. Tọ́ ọ bá jáwọ́, kó máa yẹ pé tí ó jẹ́ kí ọ̀rọ̀ ọ̀nù ayé, ọ̀rọ̀ gbèsè ayé rẹ̀ ó di tán nu l'Ógbómọ̀ṣọ́ yìí, nínú ayé ganan láyé ni o. Ọ̀rọ̀ yìí ti kó lọ́rọ̀ Ògbómọ̀ṣọ́ nìkan. Kó máa pé n tó fi di tàn, ìtàn tó sì dáhùn, ìtàn tí ò ní dáa ni. Ìtàn tó dìyẹn, ìtàn tí ò ní dáa táwọn ọmọdé kọ́kọ́ padà wá bá tán rí pé bàbá àwọn balẹ̀ jẹ́. Kó o kàn mú pẹ́ẹ̀nì kó o máa kọ̀rọ̀ ń pa kábíyèsí, kó o máa kọ ọ̀rọ̀ ní tí ò sojú ẹ, ní àwọn ọ̀rọ̀ tó mọ̀. Mo fi àná Muhammad búra, gbogbo ọ̀rọ̀ tí mo wá sọ ń bí ọ̀rọ̀ tí ó jẹ́ fáàkì ní tó jẹ́ àkù ni. Gbogbo tó bá ti ń gbọ́ lọ́dọ̀ àwọn kàbísára, wèrè kan, wèrè míì, gúdúgúdú kan, àbí ajánlé kòkò kan, bóyá kinní kan ni, wàláhì àṣẹ ọ̀rọ̀ yẹ̀yẹ́lẹ̀ tó ń gbọ́n, irọ́ ló kù, irọ́ ló tún kù.
Irọ́ ló kù. Ẹlòmíì ó bá wa sọ, ẹlòmíì ọmọ wa ní ọ̀rọ̀ ìmáàmù kí ló fi kan ọba. Ṣe rí àwọn èèyàn kan bẹ ẹ̀kan máa fẹ́ dá ọ padà sẹ́yìn ni, ẹ máa fẹ́ dá ọ padà sẹ́yìn, ṣùgbọ́n a ní bú yín, a tún mọ bá ti ń padà náà, tẹ́ bá ti ń padà a tún mọ rán yín létí. Ẹ̀ torí ìrántí wọn yóò ní tí ó ṣe fún yín, tó ẹlòmíì náà ò mọ̀. Àwa kan ní ọ̀rọ̀ imam wípé ọ̀rọ̀ kábíyèsí àwọn ìṣẹ̀ṣe ní fi ọba jẹ, wáì tí ọ̀rọ̀ ìmáàmù ṣe wá kan kábíyèsí. Ṣé ìmáàmù, ṣé kábíyèsí ló yẹ kó máa yan ìmáàmù? Mo sọ̀rọ̀ kan jò ní kàbísà náà tó ń gbé jáde, ọmọ kàbíkàbírù àgbákò ọmọ nǹkan ọmọ Abẹ́òkúta yìí, ẹrú ọmọ ẹrú yìí agbọ́pàá. Mo ní pé tí n bá ní mọ́ṣáláṣí tí n bá kọ́, àbí bàbá mi ló bá kọ́ mọ́ṣáláṣí nísìn, bàbá mi ló bá kọ́, for example ni o, ẹ̀yin tẹ́ lọ́rọ̀ ṣe wá kan kábíyèsí, ọ̀rọ̀ kan wọn, ọ̀rọ̀ mọ́mọ́ kan wọn, kò sí ní kàn wọ́n lórí nǹkan bàbá wọn, lórí nǹkan bàbá wọn kò sí ní kàn wọ́n. Wọ́n sọ wípé ká ní wípé nísìn bàbá tèmi ní ilẹ̀ tó pọ̀, ó kọ́lé, ó kọ́ mọ́sìkì síbẹ̀, bàbá yẹn wá ti kú. For instance ni máa gbọ́ o, mo ń mú mo example ni mo ń ṣe o, èmi ni mo wá jogún àti mọ́sálásí àti ilẹ̀ gbogbo ẹ̀. Mo ní tó wá wù mí ìlé ní mọ́sálásí yẹn o, ẹ bá ń wo mi ìfẹ́ mọ́. Tí n bá ní owó àbí mo ní ìmáàmù ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èmi ò fẹ́ ìmáàmù yẹn mọ́, mo fẹ́ yan ìmáàmù mi. Bàbá alákú bàbá bàbá ta ni, bàbá alákú bàbá ta ni, ẹni tí ó ṣe kí ni tí ó ní kí n mọ̀ ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọ̀rọ̀ mọ́ṣáláṣí ọjà agbó ìlú rí. Ọba, àwọn ọba ni wọ́n ní mọ́ṣáláṣí. Ẹni bá sì ní nǹkan náà ló lẹ́tọ̀ọ́ àti fèèyàn tí ó mọ kírun síbẹ̀. Tábà ní ilé Ọlọ́run ni, ẹni bá kọ́ mọ́ṣáláṣí ó ti kọ́ ilé Ọlọ́run, ilé Ọlọ́run ló kọ́, sọ́lọ́ ni ó mọ wá gbábẹ̀ fúnra rẹ̀. Ògo mọ́kà mọ́ róró, àwọn èèyàn kan náà tó ń ṣe. Ìlú Mọ́kà tá à ń kó millions of naira lọ sí ilé ìṣètáyè ní Mọ́kà ni? Ṣé kìí ṣe ilé Ọlọ́run ní Mọ́kà? Àbí bo ni lọ́lọ́run kan tí ọkọ bẹ̀rẹ̀, ṣé kìí ṣe Mọ́kà ni? Mọ́ṣáláṣí àkọ́kọ́ láyé bọ́lọ́wà, ṣé kìí ṣe Mọ́kà ni? Ṣé a mọ iye millions táwọn èèyàn ń kọ́ lọ Mọ́kà láti lọ sílé Ọlọ́run? Kò yẹ ká máa kó lọ nà àwọn ìbílẹ̀ Ọlọ́run ni, ká máa lọ lọ́fẹ̀ẹ́ ni. Tó bá sì dé mọ́ṣáláṣí Mọ́kà náà, gbogbo àwọn tí wọ́n ń wà ń bẹ̀, àwọn jàlábíà ní kọ́ máa kó lọ́fẹ̀ẹ́, kó jàlábíà lọ́fẹ̀ẹ́, tẹ̀sùbà kó lọ́fẹ̀ẹ́, ó rí pọ́ padà, ó rí pẹ́ wọn lọ́ọ́ láǹdì sí. Tó bá níbì kan ilé Ọlọ́run, ilé Ọlọ́run ni, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá. Èèyàn kan Ọlọ́run ó bá wọ̀ràn, àìmọye àwọn tó kọ́lé tí ò kọ́ mọ́ṣáláṣí, àìmọye àfà tí tó kọ́lé kọ̀dọ̀ yọ mọ́ṣáláṣí síbẹ̀. Bàbá ọ̀tẹ́, Ọlọ́run jẹ́ dáadáa wọn pẹ́, ọkọ̀ mọ́ṣáláṣí ń jò ní nísìn, òun bá wù ló fi ṣe mọ́mù mẹ́, ẹni tó bá wù ló fi ṣe ìmáàmù. Bàbá mi Prince Taofeek mọ̀ ń bọ̀, ó ní tó bá yẹn dé ọba lọ́yàn mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀ mẹ́. Bàbá Al-Mukhtar, ṣé Mukhtar, Mukhtar Muhammadu Rasulullah, ó kọ́ mọ́sáàsì ń jò ní àfa, òun ló ní nǹkan rẹ̀, ẹni tó bá sì wù ú ní ó yàn síbẹ̀ ní imam. So ọba ló, àwọn ọba ló ní mọ́sálásí, àwọn ọba náà ni wọ́n sì lẹ́tọ̀ọ́ àti yẹ̀yàn sí mọ́sálásí yẹn. Ẹ bá sì wo bí mọ́sálásí yẹn wà, orí ilẹ̀ ọba ló wà. Sáré gbogbo ohun tẹ̀yìn bá tó wọ́n ń sọ àbòsí ni. Ẹ bá ní ọba kọ́ ló níhun, gbogbo ẹ̀dá tó bá jáde tó bá ní mọ́sálásí yẹn ọba kọ́ ló ní, wàlọ́hí tàláhì àbòsí ni. Kò dẹ̀ sí nǹkan tó lábòsí máa ń ṣe ju kó ṣe rí ibú lọ.
Wọ́n fi ní àbòsí Olúwa mi ò fẹ́ má máa ṣe. Ẹ mọ̀ láwọn kan wọ́n máa ṣàbòsí, owó sì wà lọ́wọ́ wọn, ara wọn wọ́ ẹ mọ̀ gbọ́ lọ́wọ́ àwọn ní àbòsí Olúwa mi ò fẹ́ má máa ṣe. Àwọn aláàbòsí ń ralẹ̀ tí wọ́n ń kọ́lé, àtibọ̀tán aláàbòsí ò lè dá ẹ lọ sinmi. Àtibọ̀tán lágbà, ẹ gbàgbé ẹ, ẹ lè mọ ṣàbòsí yẹn kẹ́ máa mú jẹ. Àtibọ̀tán lágbà ó sì fẹ́ tó kájìbọ̀tán yẹn ó dé. Kẹmọ ní ọba kọlọ mọ́ṣáláṣí, ọba kọlọ fi ìmáàmù jẹ. Ta ló wá fi ìmáàmù tọ́lé ajẹ? Wọ́n tẹ̀ ń ṣe wáyé tí ìmáàmù tọ́lé wá ní kí ìmáàmù tọ́lé tó débẹ̀, kán tó bí àwa yìí, kán tó bí ìmáàmù tọ́lé fúnra rẹ̀, ó ní mọ́ṣáláṣí jẹ́gbó ti wà náà ti ń fi ọba ní ọba ti ń fi ìmáàmù jẹ. Àwọn tí ìdílé ìmáàmù bá kàn, òun ni wọ́n mú ọmọ tí ó jọ ìmáàmù lọ, tí ó jẹ ìmáàmù lọ́dọ̀ kọ̀ọ̀dọ̀ ọba. Ọba ni ó sì ń wúra wà ní. Tó bá sì mú dọ́dọ̀ ìmọ̀ ọba, tó bá ní eléyìí ò lè bá mi ṣiṣẹ́, ọba kò lè o, kò lè jẹ́ ìmáàmù nìyẹn o. Ọba ti kọ̀yàn bẹ́ẹ̀ rí. Bá a ti gbọ́ ẹnìkan ti pọ̀ áńjò iná sọ bẹ́ẹ̀ pé wọ́n mú èèyàn kan déwájú ọba, ọba ní eléyìí ò lè bá mi ṣiṣẹ́, kò lè bá mi ṣiṣẹ́ láàfin, kò ẹ lọ mọ́ ẹlòmíì wá. So ọba lè fìyàn jẹ, ó lè fìyàn jẹ kọ́, ọba ló ń fi ìmáàmù jẹ. Ìyẹn tó bá jẹ́ mọ́sájọ́ ọjà gbó tọ ọjà gbó yẹn o, tògbómọ̀ṣọ́ o, ìsọ tìlú mi o, ọba ní fìyàn jẹ. Ọba tó sì fìyàn jẹ láǹfààní àti yọ ẹni tó bá tó wà ń bẹ̀ tọ́fọ̀ ọba nífẹ̀ẹ́ sí mọ́. Àmọ́ aṣàbòsí ká máa ní ẹ ọba ò lè yọ, ọba ò lè yọ yàn, ọba kọ́ ló mọ́ṣáláṣí yẹn, àbòsí ni o. Ọba lè yọ ìmáàmù tó bá wà ń bẹ̀ o, tí ò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ tí pé kíkan ò ní mi. Àmọ́ ẹ̀yin tẹ́ ń gbé l'Ógbómọ̀ṣọ́, ẹ lọ ronú. Ẹ̀yin tẹ́ kan arrest àwọn èèyàn, ẹ lọ ronú o. Tó bá yẹ kẹ́ máa arrest àwọn èèyàn yẹn, ẹ ní kọ́mẹ́ǹtì kò àwọn kọ́mẹ́ǹtì kan bí ní nǹkan gbé ilé ní ìsìn Látìfù yìí, àfa ọ̀rọ̀ rẹ ìyún ò ní ìtumọ̀. Owó ọkọ̀ Yorùbá tiẹ̀ wáyé báyìí máa sọ̀rọ̀ tó bá fẹ́ sọ lọ, àyè gbára ní kọ́mẹ́, o lè kọ́ńkọ́ tó bá wù ẹ́ ní comment section. Ní tèmi fẹ́ sọ, tí n bá sọ tó bá wù ọ́, o lè kú lórí live mi, sápẹ́ ọ ẹnìkankan wá, èsì pa dátà lọ́wọ́ bàbá rẹ̀. Tí ọ̀rọ̀ bá ti sú ọ, kó kú. Sẹ́rí, ẹ jẹ́ kí n make collection kan fún yín. Prince Taofiki Adégòkè yìí, ẹni mùsùlùmí ló ní mọ́ṣáláṣí, àbí? Ṣe rí kí nǹkan tó di tàwọn nǹkan ẹnìkan lọ́kọ́ o. Orí ilẹ̀ kábíyèsí, orí ilẹ̀ ààfin ní mọ́sìkì yìí wà o. Ẹ̀sìn mùsùlùmí, ìmáàmù wo ìmáàmù ó sì ṣe oyè tán máa ń dìbò yẹn o. Kánúwé bó ti rí nìyẹn ni pé mùsùlùmí ló ní o. Definitely mùsùlùmí á máa dìbò ni, á máa di ìbò yẹn ọba sórí ipò ìmáàmù yẹn, tí á máa dìbò yẹn ọba sí orí ipò, á máa dìbò yẹn ìmáàmù sí mọ́sálásí ọjà gbó yẹn ni o. Ẹ get ká ní pé bóyá bó ti rí nù, á máa dìbò yẹn, àmọ́ mi pé kò sí bí okùn ó ṣe gùn tó yóò níbi tá a ti fa wá o. Ẹ mọ́sálásí ìlú ni mùsùlùmí ló mọ́sálásí, ẹ kíní kan mọ́sálásí, kíní kan ẹ báwọn kan náà ń dá sí. Kò dẹ̀ síbì kan láyé tí ò ní láwọn tí ó máa pàṣẹ bẹ̀. Kì í sọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì kọ́. Gbogbo ilẹ̀ ìsìnkú láti ilẹ̀ wá, ọba níyàn mọ́sálá, ọba níyàn mọ́mù. Ó sì wá dórí tí ọba wa Ghandi tẹ́wá ní ọba kọ́lọ́yìn, ọba kọ́lọ́yìn ìmáàmù mọ́. Lẹ́yìn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nísìn, ọ̀rọ̀ ẹ̀sìn wo lẹ ti rí kọba Ghandi ọba yín dá sí? Ẹ mú wa sọ́ni ẹ má ṣe Mùfásíwù tẹ́ ẹ̀ yàn kí ni tiẹ̀ níjọ́ tí ìmáàmù tọ́lé ayín tó yan mufti, gbogbo nǹkan lọ́yàn kí lọ́kàn kábíyèsí amáyín dá sí. So kọ̀ọ̀kan wọn ń tọ́ jẹ́ tọ́ba nìyẹn ní mọ́ṣáláṣí yẹn. Ọba dẹ̀ sọ, ọba Ghandi ọlọ́jẹ́ kẹ́mi wọ́n gùn, bàbá yẹn sọ̀rọ̀, gbogbo èèyàn lẹ́sìn gbọ́, àmọ́ bò sí kì í jẹ́ kẹ́ ẹ mọ́ kẹ́ ẹ lò ó. Tínú mi ní í ṣe kò ní kẹ́ ẹ rí náà rí yun. Bàbá yẹn ní ọ̀rọ̀ mọ́ṣáláṣí yẹn àwọn ọba ti dá sí i, sáwọn làwọn fẹ́ kírun bẹ̀ ni, àwọn èyí ṣe mùsùlùmí, àwọn ò ní kírun bẹ̀, ṣe ìbílẹ̀ lẹ́tẹ̀ ń gbà ń bẹ̀ kọ̀ọ̀kan wọn, ṣùgbọ́n fámílì àwọn 90% wọn mùsùlùmí ni wọ́n. Táwọn bá lọ́rọ̀ mọ́ṣáláṣí yẹn ọ̀ka wọn, àbí ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí ọ̀ka wọn, yóò wá di pé ẹ̀hẹ́ tó kó jẹ́ kìrìsìtẹ́nì lọ́jọba ọwọ́ amú ọ̀rọ̀ ẹ̀sìn ọlẹ́kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọba bá ti jẹ, ìjẹ́ kìrìsìtẹ́nì, ìjẹ́ mùsùlùmí, ìjẹ́ oníṣẹ̀ṣe ni, automatically ọba gbogbo ìlú ni, kò sẹ́ ọba ọ̀lẹ́sìn. Ọba lè ti jẹ́ mùsùlùmí ìmáàmù kó tó jẹ ọba, bó ti dé orí ipò táwọn náà ló ti di pé kò lẹ́sìn mọ́. Yóò máa jẹ́ mùsùlùmí rẹ o, yóò máa jẹ́ kìrìsìtẹ́nì rẹ o, ṣùgbọ́n kò gbọ́dọ̀ gbé ẹ̀sìn kan sójú pé yóò automatically gbogbo ẹ̀sìn yóò gbọ́dọ̀ welcome wọn láàfin rẹ̀, gbogbo ẹ̀sìn ló gbọ́dọ̀ dá sí, gbogbo ẹ̀sìn ló gbọ́dọ̀ dá sí. Tó bá ti wá fi lọ, èyí tán bá fi lọ ọba ni ò ní dá sí. Fúnra yín lẹ́sìn kó ọ̀rọ̀ ìmáàmù òsì mọ́mù lọ́dọ̀ ọba. Nígbà tẹ̀ ń pọ̀rọ̀ ọ̀kan ọba, kílẹ̀ kó lọ́dọ̀ ọba fún? Nígbà tí ìmáàmù yìí ti mọ̀ pé ìmáàmù tọ́lé á ti mọ̀ pọ̀rọ̀ yìí ọ̀kan ọba, kí lọ́ lọ́kúnlẹ̀ fún, kí lọ́ lẹ́kúnlẹ̀ wájú ọba fún, tó lọ kọ́rọ̀ bàbá fún? Ọba sọ fún wa pé ọba làwọn Èkó làwọn wà náà. Níjọ́ tí àfa tọ́lé ayé pa ìtọ́tọ́ pọba, Èkó ni kábíyèsí wà. Kí àfa tọ́lé tó pe kábíyèsí pé ọba mo fẹ́ rí yín o, bàbá ní ẹ̀ bá dín sùúrù káwọn fi dé. Wọ́n ní mọ̀mọ́ nípa ọ̀rọ̀ ẹ̀sẹ̀ kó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  ó ṣe kókó torí rẹ̀ ọba sì padà sókùn mọ́ṣọ́. Ẹ wá kó ọ̀dọ́dọ̀ kábíyèsí tán, so ẹ expect pé bẹ́ẹ̀ ti kọ́dọ̀ kábíyèsí yẹn. Nígbà tí gòkè ní lọ, àwọn ayélujára lọ pé tọ ọmọ inú ilé wa kọ́, tí àwọn ìmáàmù náà sì lọ pé tọ ọmọ inú ilé wọn lèmi náà ṣe. Ẹ wá expect kí kábíyèsí ọkàn gbé ọ̀rọ̀ yẹn kó o pé àmọ́ jẹ̀mọ́mù lọ, kó da ọ̀rọ̀ àwọn ayélujára yẹn kó dànù yẹn pé kọ̀ọ̀rọ̀ yẹn kò sọ̀rọ̀ ń bẹ́ àbí. Nígbà tẹ́ ẹ̀ ń jẹ́ sọba wà ń bẹ̀ ni àbí ọba yẹn ló fi ìmáàmù yẹn jẹ, tábà níṣẹ́ ọba yẹn ò mọ̀ kó tó fi jẹ́. Ẹnìkan tó wá sọ̀rọ̀ kan, ẹgbẹ́ kàbí sara náà ló tó sọ̀rọ̀ yẹn. Ó ní ẹ nígbà tí wọ́n jẹ ìmáàmù, bó ti gbọ́ ọbọ̀ yẹn ọ̀rọ̀ rẹ̀ bí gbọ́ bó ṣe bí yẹn ṣe pamọ́ yẹn, mi ò kì í ọ̀rọ̀ rẹ̀ máa ń bí mi nú torí kò ń fi làákàyè sọ̀rọ̀, irọ́ tí máa ń pọ̀ jù ní ọ̀rọ̀ ẹ̀. Ó sọ̀rọ̀ kan, ìrántí bó ti sọ̀rọ̀ yẹn. Ó ní ẹ ọba tó fi ìmáàmù jẹ, ẹ̀yìn padà rántí bó ti sọ̀rọ̀ yẹn náà, mo fẹ́ kọ́ ẹ̀ tẹ̀mí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ṣe rí fáàkì tí ẹ lè ever láyé parẹ́, ó ní pé ọba ló ní mọ́ṣáláṣí wọn. Bó ṣe jẹ́ kìrìsìtẹ́nì yẹn náà, àwọn ìdílé ọba àwọn ni wọ́n ní. Ẹni tó sì wà ní orí ipò yẹn ní represent gbogbo ìdílé yẹn automatically. So ní tó bá ti ṣe, gbogbo ìdílé náà ló ṣe. Káti ẹ̀ rí ìdílé ọba àkọ́kọ́ jáde kó ní kábíyèsí kọ́ àwọn mọ́ṣáláṣí yẹn o, mọ́ṣáláṣí ọba kọ́ àgbọ́ àrí. So automatically ọba lè yọ ìmáàmù. Èmi sì mọ tẹnumọ́, ọba ṣe kí ni? Ọba lè yọ ìmáàmù. Tó bá sì yọ, kò sí ní tó ṣẹlẹ̀. Ẹjọ́ mò ń bọ̀ wá. Naam, ẹ má bínú, mo sáré lọ ṣe dátà ni, dátà yẹn fẹ́ tán ni, ìfẹ́ kọ́ tán mọ́ lẹ́nu. Ẹ̀ kọ́ máa ní Ọlọ́run mú tí mo bá wà ní sọ. So automatically ọba ó ń ṣiṣẹ́, ó ń represent family wọn ni. So ẹ lè ìyẹn ná, àkọ́kọ́ ni pé ìyẹn ná Kò sí tẹ́ lè sọ lórí ẹ̀. Ọba lórí mọ́ṣáláṣí, ọba lè jọ ìmáàmù, kọ́dà gẹ̀ ìmáàmù bá ti lọ. Ọ̀rọ̀ tó wà ní kóòtù ni ẹ̀sìn mọ̀jẹ̀ ń tan yín. Ẹ má pe àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́ lọ́lẹ̀ o. Àwọn àyí mọ́, ẹ má pè wọ́n lọ́lẹ̀. Wọ́n mọ tó yẹ wọ́n ṣe, kó wá wọn náà ń ṣe kí ni, kó wá wọn náà ń ṣe, wọ́n ń wùwà wọn láti kí ni, láti pọ́n ọba lé ni. Kó wá wọn náà dákẹ́ láti respect the court of law àti pé ọba ní kún ó ṣe bẹ́ẹ̀. Àwọn fídíò kan wá ń bẹ tí ọ̀rọ̀ kan wá ń bẹ tí kàbíyèsí àwọn sọ yẹn, mo rántí kan tí ó mọ̀ nípa lọ́ba níkà. Àwọn wọ́n ti jọ ní contract pẹ̀lú kábíyèsí ọba wa Ghandi ipe tó ọba bá ti jẹ àwọn ọjọ́ ìmáàmù. Kábíyèsí ara orí ẹ̀ ò pé, ó ní ọpọlọ, ó ní ọpọlọ wàláì. Ọbọ yẹn ah Kàbírù ẹran tó lẹ́à, ó ní ọpọlọ. Mo fi Muhammad búra, ó lọ́pọlọ o. Ó ló dàgbà tó tọ́ àmọ́ ò dánú. Ṣé àdámà ti sọ iná kẹbẹ́rẹ́ bìlá ìlú mọ́ asúgàrà iná sọ̀gẹ́lá ìlú mọ́ akúbára lọ́rí mi àti ẹ̀ ó ní ọpọlọ. Jọ sọ fún mi, ṣé àwọn ìjọ wọn fẹ́ pe ẹni tí ọjọba, ṣé àbálọ́ba níkà wà ń bẹ̀ tó ní wọ́n ti jọ ní sọ á mọ̀ pé kábíyèsí ọba Ghandi gan ní ọjọba. Tó o bá gbọ́ ọ̀rọ̀ yẹn yé, àwọn mùsùlùmí nígbà tí Ajagungbadé àbátàná bàbá wa Jímọ̀ táwọn kú, tí ọ̀rọ̀ sì ti lu before kí ọba Ghandi tó dé ipe ìmáàmù ìsọmọlé ayé lára, òun làwọn ti fẹ́ take action. Àwọn olóyè wọn sọ fún wọn pé kí wọ́n ṣe sùúrù. Ṣé wọ́n mọ̀ pé ìmáàmù fúnra yín tí ó ti gbé àwọn olóyè lọ sí kóòtù kó bá gbọ́n tó jẹ? Ẹ mọ̀jú kóòtù lẹ́fí lẹ́mọ̀lẹ́ kóòtù tí jẹ́sí pé tí bá ń bẹ lọ́wọ́ yín bá jẹ́ fact, bí wọ́n sọ pé ìmáàmù yẹn kì í sọmọ ayé lára yẹn, kálọ̀ máa yẹ pé lóòótọ́ àkíkí ọmọ ayé lára ni, kí ni lọ kóòtù fún? Ká ní àkíkí ọmọ ayé lára náà ni, kí ló gba kóòtù lọ fún? Kí ni kóòtù, kí ni kí lọ kóòtù ṣe wá dé pé ọmọ fámìlì ni mí, wọ́n wá ní fámìlì mi ń sìn kán deny mi pé àwọn kì í sọmọ nílé àwọn, kí wọ́n gba kóòtù lọ. Ṣé kóòtù àwọn oníbàá wádìí ọmọ nílé tí mo jẹ́? Kẹ́ ẹ fi èdè yóò tutọ́ múlẹ̀, ẹ̀ ń pẹ́, ẹ̀ ń mú irọ́, ẹ̀ ń rán ọlọ́run kí nǹkan oní nǹkan ó lè bàdí tiyín. So lọ́wọ́ ní ká ń sọ yí pé wọ́n ní kí àwọn ní sùúrù kọba ó fi jẹ, which means ohun kan tí ìmáàmù yín àfàtọ́jà náà sì sọ náà nù, òun náà ń sọ fún wọn ní pé kódà bí kóòtù bá ṣe kí ni, tó bá dòun láre, tó bá dòun lẹ́bi, kóòtù ò lè yọ òun, ọba ló lè yọ òun. Ọba ò sì ti jẹ́ ńgbà náà, nírètí pé ọba tó bá jẹun àwọn ò fowó kọ́ńkà rẹ̀, kò lè yọ òun. Ọlọ́run wá ní kọ́bọ́ wá jẹ́ nìkan tí ò lè Ọlọ́run wá kọ́bọ́ jẹ́ nìkan tẹ́bi ọ̀pá ẹni tẹ́lẹ̀ fowó rà ńlójú ó yíwọ́. Ní ìjọ tí wọ́n ti fi kíní ẹ lọ kábíyèsí tó ti pé léyìí ọ̀nà gbàbẹ ńlọ jẹ́ kí wọ́n mú kábíyèsí náà kán gbé lọ kóòtù pé n ta fojú sọ̀nà gbàbẹ o. Lọ́ba níkà, bàbá níkà ẹ kíní kan máa ń fi abọ́ wa balẹ̀ o náà sọ tí ó sojú rẹ, ọmọ àlè rẹ lélẹ́yìí kàbísára èyí sọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo ọ̀rọ̀ yóò ṣe sojú rẹ, wọ́n sọ̀tàn fún wọn ni. Ó gbọ́ wọn ní lẹ́sà kábírò kalẹ̀ mọ́ àyíyá náà ní tí èèyàn bá gbọ́ ní tó fojú rí ó lè fi wéra wọn. Wọ́n sọ nǹkan fún ọ, òsì sí mbẹ̀, ó sì gbé, ó sì ń sọ lọ bẹ́ẹ̀. Àwọn tó wọ́n sọ fún wọn, àwọn tí wọn ò sí mbẹ̀ ni wọ́n sọ, àwọn wọ́n ní wọ́n ní wọ́n ní ni. Lọ́wọ́ níkà ní ti ń sọ, ó bá gbọ́ voice yẹn, ó kú play rẹ̀. Ó ní kọ́ bá ó jẹ náà, ọba ni ó wádìí nígbà tó bá sì jẹ, sọba ní kí ìmáàmù ọyọ ìmáàmù ni, sọba yọ ìmáàmù ni. Torí tí ẹ bá pé tẹ̀yìn tí àwọn followers yẹ gan, mi ò mọ làákàyè ẹlòmíì nínú àwọn followers yẹ o, mi mọ làákàyè tó mi fi ń tẹ̀lé ẹ gan. Ẹ ẹ àwọn followers yẹ náà, gbogbo wọn náà, gbogbo yín pátá bákan náà, gbogbo yín. Ẹ nǹkan tó ní làákàyè kan tó ní kíní kan ò lè mọ tẹ̀lé ọkọ mọ ní nice one tó ń sọ, ah nice one kàbísára nice one, torí pé ẹni tó bá mọnú rò, tó mọ ọ̀rọ̀, tó sì wọ ọ̀rọ̀, tó wọ ọ̀rọ̀ sùnkùn, tó ní foresight, Wọn ò ní sọ̀rọ̀ kan tán láti sọ̀rọ̀ tó bá sọ. Nígbà tí ọba wa jẹ, ká ní pé mission kí bọ́ba ti jẹ yẹn kí ọba ó yọ ìmáàmù ni ọba gbé wá ni. Ọba ò ní wulẹ̀ sọ pé kí mọ̀mọ́ lọ́nu lé rẹ̀. Àwa sì gbọ́ pé wàláhí tàláì lẹ́ẹ̀mí ọba wọn gan, ọba ò lóun fẹ́ yọ ìmáàmù, kò tiẹ̀ sínú pláàni ọba rárá. Sígbà tí ọba jẹ ẹ ò rí fọ́tò ọba àti ìmáàmù tọ́jú ya fọ́tò tọ́ba dé ìgbà wọn tí ìgbẹ́ adélọ́ba lórí ìgbà yẹn o. Tí ọba yẹn kan wá tẹ̀ fẹ́ rán ró ni, tọ́ba pọ́ fẹ́ rán ró ni, ìmáàmù yóò ti lọ ti pẹ́. Ṣe ìmáàmù yẹn sọpọ́ọ̀tì kábíyèsí ni? Ìmáàmù sọ fún ọba ni pé lè sọpọ́ọ̀tì yín sà. Àmọ́ ọba wò pé ó nọ́mà bẹ́ẹ̀, òun sá ti débẹ̀ ná, òun sá débẹ̀ ná. Ó dẹ̀ kó ìmáàmù yẹn, ó dẹ̀ tún mú mọ́ra. Dé pé ọba gan sọ pé àwọn nífẹ̀ẹ́ ìmáàmù yẹn. Ẹni tó lòun nífẹ̀ẹ́ rẹ tó lọ kó ẹjọ́ bá ó wá expect kó fẹjọ́ ṣègbè lẹ́yìn tiẹ̀, ó wá fail. The next thing, ó wá gbé ọba lọ sí court. Ẹ wá mú àwọn èèyàn tó bring ọ̀rọ̀ yẹn up sọ́wọ́. Lọ́ba níkà ló sọ fún wọn pé, lọ́ba níkà ló sọ fún wọn pé ìmáàmù ọmọ ilá lára ni. Ń sọ lọ́ba níkà gbọ́ ni, òun lọ́ba níkà jẹ́ voice of voiceless ni, òun jẹ́ Ọlọ́run fi ọ̀rọ̀ yẹn sẹ́ wọn lẹ́nu láti jáde sáyé ni nípa lọ́ba níkà. Àti pé gan ọba lọ́ba níkà nísìn ẹni pé wọn àti mọ́mù ti mọ́ra rí ni, táàbà ni wọ́n ti jọ jàǹbì kan káwọn ní torí ẹ̀ ni ọba lọ́ba níkà sí kíni tó fi éètì mọ́mù sápàdé rí ni. Ṣé kìí ṣe àti mọ́mù yẹn lóògùn mọ́sán náà ní ọba níkà mọ̀ wọn ni. Ẹ máa fi nǹkan tí ò sí ń bẹ máa fi wéra wọn mọ́, kọjọ́ra wọn láyọ̀ stẹ́wì. Lọ́ba níkà àti mọ́mù pàdé rí wọn mọ́ra rí náà. Tábà nígbà wọn ti pa, wọ́n ti bínú ẹ̀ ni, wọ́n bínú mọ́mù yẹn ẹ̀fà tọ́lẹ́à, wọ́n bínú ẹ̀ ni, wọ́n àjọ pàdé wọn mọ́ra, wọ́n tún fẹ́ bínú ẹ̀ kí ló fẹ́ bí lẹ́fẹ́ kí ni lọ́ba níkà fẹ́ jẹ́ mọ́mù ni. Àwọn kan bẹ láwọn ẹ̀dá kan bẹ tó bá rí òótọ́ ọ̀rọ̀ òun ò ní dákẹ́ láti máa sọ pé kíní yìí ìbàlẹ̀ ẹ̀kọ́ wà, ẹ wá gbé síbí, tí wọ́n sì rí pé ìbàlẹ̀ ẹ̀kọ́ wà, ara wọn ò ní gbà o, ara wọn ò ní gbà, ara wọn ò ní gbà o. Bọ́lá wọn ti dá bàbá lọ́ba níkà nìyẹn, hasadu ni, hasadu ni ọlọ́wọ́ níkà ẹ, hasadu láàyè ni ẹ get ẹ kìnìún Ọlọ́run ni ìwà lọ́ba níkà. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí náà, ìwọ tó ń sọ̀rọ̀, ìwọ kàbí sanra yìí, kí ni tiẹ̀ pẹ̀lú ayé lára? Ṣé fámìlì ẹ mọ ara ẹ tẹ́lẹ̀ ni? Tó bá sì wo gbogbo púgà tí mi máa ń ṣe, ó lè kí n sọ̀tàn ayé lára mi ní sọ̀tàn lẹ́ torí pé ìmọ̀tán lé wọn. Ìdí ó lè tèmi ń sọ fún yín ni pé òtítọ́ òtítọ́ òun làwa ń sọ ń bí ọ̀rọ̀ ìlú làwa ń sọ pé ẹ má fi ti ìmáàmù ọ̀sìn ba ìlú wa jẹ́, torí ẹ ti lọ mọ́ ọ̀rọ̀ ọba. Ọba ìlú mi sì ni nígbà tí kì í sọ máa lè. Ah, ó láwọn kan tuntun fẹ́ sọ, àmọ́ ẹ̀yin gba kọ́ọ̀lù yìí ná. Hello.
Hello.
Salamu alaikum.
Ẹ kú ètò.
Àwa ni ẹ.
Àbá àwọn mílíọ̀nù láti àpàtó Ògbómọ̀ṣọ́.
Látàpà kí náà.
Akínyìn kí wa tó tó nù.
Adúpẹ́.
Ọlọ́run ọba yóò máa bá a fún yín.
Àmín, àmín.
Tẹ́rí ẹ má jẹ́ kí àwọn pípù yìí kí wọ́n kàn máa bà ní àsìkò wa. Wọ́n ti mọ òdodo, àmọ́ kò sí òdodo lẹ́nu wọn, ò sì lè òdodo. Tálíkì àmọ́ òfin dé.
Inú àgbà bá parun síbi òdodo lẹ́yìn pé fìlà náà àgbà tó parun tó jáwọ́.
Bẹ́ẹ̀ni.
Ní ọba pé wọ́n débi ìparun ò ní jáwọ́. Ẹ mọ́kàn mọ́ jẹ́ ọmọ wéṣì táìmù wa. Òun kálukú lọ́mọ. Mọ́ṣáláṣí ọjà gbó sí mọ́ṣáláṣí ọjà gbó. Kò ń ṣe dandan bí àbá bẹ́ẹ̀ sí lọ́n tí ọba sí nǹkan mí bẹ́ẹ̀. Sọ́hàn yẹn ni owó tí wọ́n ti ń ná lórí pé àwọn ń gbà àwọn èèyàn lọ kóòtù, àwọn ń gbà àwọn èèyàn fọlọ́pàá gbà àwọn èèyàn gbowó tí wọ́n fún àwọn ọlọ́pàá ìtàn. Ó ti tó kọ́ mọ́ṣáláṣí. Kọ́ mọ́ṣáláṣí ní ńlá fún tọ́lé àti ọmọ ṣe ìrọ̀rùn bẹ́ẹ̀. Gbogbo àwọn tẹ́ máa ń bẹ lọ́jà gbó wọn máa lọ bẹ tí àwọn kìtì mọ́ṣáláṣí ọba jagun bá dá tí ọba rí òun ní ìṣe. Tí àwọn tí ń bẹ́ẹ̀ pẹ̀tọ̀ àṣàfà ni lágbájá yìí. Rò pé nǹkan kan tó lé mẹ́mẹ́ tí ó sì nǹkan mi bẹ̀ sọ́yàn ní mọ́ṣáláṣí ọjà gún yẹn ni.
Kò yé wa.
Ká ní wàhálà ọba, ká ní wàhálà ọba pọ̀. Ọba bá pọ̀ lórí mọ́ṣáláṣí, ká mọ́ṣáláṣí lẹ̀ fọba. Fúngbà tí ọba lẹ́ni kírun bẹ̀ mọ́ṣẹ́ gbójú òtù.
Àbí.
Tí ọba sì nǹkan kan mi bẹ̀. Tí ọba sì nǹkan mi bẹ̀, kí ni bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yìí? Ntí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ oníkanjá mọ̀ káwọn ti ń sọ̀pọ̀tì wọn mọ̀ pé gbogbo táwọn ṣe kété torí Ọlọ́run. Ìbàdí àti nǹkan kan bẹ láàrin tí wọ́n ṣe kí ló dé tí wọ́n. Nígbà ànábì tí Ọlọ́run ànábì tọ́lọ́run fi Ìsìlámù náà gangan ẹ pọ̀ ní Mẹ́kà, Ọlọ́run bá ní kókó o. Ọlọ́run ìdíjà kókó mẹ́. Bí tọ́lọ́run fi Ìsìlámù náà nù, kò sí pé wọ́n takú ka Mẹ́kà. Àgbàtà Mẹ́kà tá sí Ọlọ́run ọ̀pọ̀ òtí ìdè. Àgbàtà sí Ọlọ́run ọba dé ló tó rí Mẹ́kà wò padà pé ọ̀yà padà bẹ. Lọ́sẹ̀lẹ̀ kí ló dé? Ọlọ́sẹ̀ gbìyànjú lórí òdodo yìí lórí kíni? Ọ̀rọ̀ tí wọ́n sọ pé tọ́lé tọ́lé tọ́ ṣé bí ìmáàmù gangan tọ́lé gangan fúnra rẹ̀ ń sọ táwọn olóyè tí wọ́n ń pé nígbà táwọn àdílé gbé ọ̀rọ̀ kalẹ̀. Kò sẹ́ni kankan tó òun ọba ló fòun jẹ olóyè ọba lòun, ọba nìkan ló lè yòun. Kódà ó sọ lórí múmbàdí pé tí kábíyèsí bá dé bá kódà bí ẹ bá gbóhùn lọ kóòtù, tí kábíyèsí bá dé bí kóòtù yòun kóòtù ò lè yòun tó ń gbé kóòtù ló fòun jẹ.
Bẹ́ẹ̀ni.
Bá dẹ̀ dé ọba òtún ní mo yọ. Mi nílé àwọn ará nílé ọba tọ́lọ́ ọba fún nílé àká ìpúpọ̀. Ṣé wà lẹ́ẹ̀ni Ọlọ́run lọ́ba? Ẹ̀ bá ń gbé tẹ̀síwá kan lẹ́yìn sọ́lá tó mẹ́ni Ọlọ́run. Ẹni tí ń jẹ́ ní Ọlọ́run lẹ́yìn tó mọ òdodo tó ṣòdodo. Kínú à ń gbàwẹ̀ kọ́ láàfin mẹ́ni Ọlọ́run. Kí sọ́ àfin mẹ́ni Ọlọ́run. Àìmọye àwọn ọmọ yahoo ti ń darun gbà sí. Kẹ́ni wá lẹ́ni Ọlọ́run. Ẹni Ọlọ́run ẹni Ọlọ́run ànábì ni àtàkùwà àwọn nà ìtí ń jẹ́ bẹ̀rù Ọlọ́run nínú ọkàn ló wà. Nígbà wọn dọ́dọ̀ kábíyèsí ẹni kìíní rojọ́ ẹni kejì rojọ́ ọba ọmọẹ́ntà àdálà ètò ìkọ̀rọ̀ tí ò sojú ọba ni ọba ọmọdílé wọn níwọ̀n bá àwádìí tó bá ti ṣe, níwọ̀n bá àwádìí tó bá ti ṣe, níwọ̀n bá àwádìí tí Ọlọ́run bá ṣe lè kí ọbọ̀ tó ní káwọn àwọn kọmitì tí wọ́n yàn tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ wọn ti rí fáàkì ọba ọ̀dẹ̀fẹ́ dúró lórí fáàkì tí wọ́n rí nǹkan tó ọ̀dà rẹ̀ kí mo gbè lẹ́yìn ẹnìkan ọ̀dà lọ́nú ilé ẹ lọ sẹ́tù ara yín. Yẹjú ara yín tẹ́ bá yẹjú ara yín tẹ́ bá yẹjú rẹ̀ sí kẹ́kẹ́ kí n gbọ́. Wọn ò lọ kọ̀ wọnú lé lọ táyé pé inú ilé wọn lóòótọ́ kí ló sì ò lè wọnú lé lọ. Òdodo à ń lè sòdodo. Ẹnìkan sọ lórí Facebook lónìí ìgbẹ́ nítorí lè yan ọ̀rọ̀ yìí kí ilẹ̀ ayélujára kan wá gbé kúrò ní kí wọ́n sàlọ̀ àkó búra kí àìmọ́mù náà sàlọ̀ àkó búra. Ìjókòó àwọn àárọ̀ bìtẹ́ láìmọ̀ wà lórí àwọn ilé Ògbómọ̀ṣọ́ kó tó yẹ pé ọba dé ní a ti ṣe arrangement lórí irú nǹkan báwọn. Tí ìdílé méje pẹ̀tọ̀ bẹ́ẹ̀ ní bá ẹni tí máa ń pa ọ́nà káwọn akẹ́kọ̀ọ́ wá fi Kùránì búra ní tá a kúkú nínú Ìsìlámù náà tá a lè fi búra, lè fògùn búra, lè fi kíní kàkà búra tó ju Kùránì tó ń kálukú wa tá a mọ̀ náà nù. Ìdí rẹ̀ múlẹ̀. Ìdílé ayélujára wà. Ìmáàmù wà. Lọ́kàn ìmáàmù kódà àwọn arọ́bìtà láì mọ̀ wà lórí àwọn Ògbómọ̀ṣọ́ wọ́n ti gba security pé àwọn ọ̀fẹ́ kankan tí wọ́n embarrass ìmáàmù. Wọ́n gba àwọn ọlọ́pàá pé àwọn ọ̀fẹ́ kẹ́nìkan kan wọ́n embarrass ìmáàmù mẹ́wọ̀n láti rí wọn ṣe tí wọ́n ṣe. Àlùkùránì ní ń jẹ́ àkúnfà àtìkúnbì nẹ́bà yín pátápá yìí àná. Tí ẹ bá gbọ́ràn tí máa ń ru yín lójú wa, ẹ wádìí nípa rẹ̀. Wọ́n ti ń sọ̀rọ̀ ta ní wádìí nípa rẹ̀, kàbí sára rẹ̀.
Tàbí sanra.
Bí sára rẹ̀ sóògùn máa sọ.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí wọ́n wá pín ẹ̀ tí wọ́n wá ní wọ́n wá ìdílé ayélujára wà kàkà kí màmú ọ̀yọ́ ọlọ́pàá lọ́wọ́ àfikún àwọn èèyàn tó bá mẹ́rin. Lójú àdá àwọn èèyàn kí wọ́n bá rojú ọ̀rọ̀. Wọ́n ti dá mi wá, wọ́n ti mọ̀ òdodo ọ̀rọ̀, wọ́n ń ṣe tó wù wọ́n ni.
Ẹ ṣeun. Jazakallahu khairan. Èèyàn kan ní mò ń parọ́, irọ́ kí ni mò ń pa? Ṣé mo sọ fún ọ rí pé mọ́jọ́mọ́ láyé lára? Ṣé mo wá tó sọ̀tẹ̀ láyé lára rí bí? Prince, ṣé mo sọ̀tẹ̀ láyé lára rí?
Múrọ̀ kan tí mo pa wá, ṣé ìmáàmù gbọ́ yé lọ kóòtù? Àwọn kan nù. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí sórí ọ̀rọ̀ àròrí sọ ni. Ṣé ìmáàmù kọ́ ló lọ bá ọba fúnra rẹ̀ wípé ọ̀hún ìsọmọlẹ́ ayélujára? Ṣé ọba ò sọ fún àmọ̀ pé kọ́ lọ sílé, kọ́ lọ yọjú ìrún ilé wọn? Àbọ̀rọ̀ tí ẹni tó pè nísìn pè nísìn sí rọ́ ni. Ṣé wọn invite ìmáàmù láwọn ayélujára yẹn? Ṣé wọn invite ìmáàmù àtàwọn rọ́bìtà pé kó tiẹ̀ pé ẹ tiẹ̀ wá búra? Ṣé ìmáàmù lọ? Ìdí sáyé kí mẹ́mọ́ lọ, ìbọn ọlọ́pàá lọ́tún lọ́ fi arrest àwọn èèyàn tó wà ń bẹ̀. Mo fi àná Muhammad búra, èmi ò ní parọ́. Kí ni fẹ́ẹ́ fi rọ́ ṣe? Torí pé ìrètí retí kìíní kan, ìrètí 10K lọ́dọ̀ anybody gan. Tí báyìí pé tí mò ń sọ bá jẹ́rọ́ ni, èmi nu Ọlọ́run nu. Àbí alórí kìíní kankan nìkan lè bá kí mi, èmi nu Ọlọ́run nu. Tí bá wá ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ní àbòsí yányán, àṣírí yín ó tú. Kò sì ní bò mọ́, tó bá tó wá tún kò ní bò mọ́ láéláé. Tẹ́lẹ̀ kálukú yín náà mọ fact. Ẹ kàn ẹ decide láti máa sọ, ẹ decide láti máa ṣe kí ni, láti máa tẹ́fẹ̀ẹ́ nu. Tẹ́ bá wá sọ lọ, tẹ́ bá sọ bọ̀, ẹ wà ní à mọ́mùtọ́líà wá àti tó ń ṣe ló ń jó wọn lá, òun ni wọ́n fi fẹ́ yọ sọ̀rọ̀ tí ṣé ẹjọ́ wá sí náà kó déwájú ọba. Àbáwọn àwọn tí wọ́n sọ pé ọmọ ìmáàmù ìsọmọ ilé àwọn, ṣé ńgbà tí kábíyèsí ní wọ́n mú ẹ̀rí wá, ṣé wá sí tí mọ̀mú ṣe ti ń fi tí pé ẹ súfì ọ̀dà ògùn ọ̀dà, ṣé ni wọ́n mú, ṣé mọ̀mú yóò ṣògùn rí? Àbí gbogbo ẹ̀yin tẹ́ gbogbo ìwọ́tọ̀ ìwọ yìí náà prince yìí búra pé ò jẹ́ burí, pé ó sì jẹ́ bú mọ́, ọ̀wẹ́ ọṣẹ mọ́. Ewu wọn rí dédé pé so wá sí ìmáàmù yẹn wá láwa ní ọ̀jẹ̀ pé àbí wọn fẹ́ torí ẹ̀ yọ oníọ̀kọ́ sí ìmáàmù ọ̀fà sọ jù bẹ́ẹ̀ lọ, sọ torí ẹ̀ yọ mọ́mù ọ̀fà. Àìmọye wá sí tó tẹ́ pé ìmáàmù ọ̀fà gan sọ tó báyìí gan báyìí gan ẹ máa dilẹ̀ mú ni. Ṣé wọn á torí ẹ̀ yọ mọ́mù ọ̀fà kó ń bẹ̀? Àmọ́ torí ẹ̀ bínú wọn. Ṣé ẹ̀ mọ́ tẹ́ ń ṣe ni? Èmi ò ní rọ́ọ̀tí ń pa ń bì. Ẹ wá ní wọn parọ́ àyẹ̀wò àwọn gan lórí àwọn onírọ́. Evidence rẹ̀ ọmọ pa ń bí. Níjọ́ mo ti ṣe láìfù múrọ̀ kan tí mo pa wá. Gbá eléyìí rọ́ lẹ pa. Wàláhì ní parọ́. Àbí tí màá tún ní go deep lókù. Mr Emmanuel Kabisala ti pa ọmọ yín o, ó lẹ́ ti fowó lọ òun. Ẹ pé òun, ẹ fowó lọ òun láti mọ wá blọ́ọ̀gì. Ọ̀bọ yóò ní làákà ẹ̀ mọ̀ ń bọ̀ ọ̀rọ̀ rẹ̀ ná, ọ̀rọ̀ tiẹ̀ yóò òun padà jíyàn rẹ̀ ń sun tẹ́lẹ̀. Ẹ̀ kò sí wàhálà, ẹ̀yin tẹ́ ẹ sì ń gbé yàn, ẹ máa gbé yàn lọ. Àwa tẹ́ ẹ fẹ́ gbé máa pọ̀ tẹ́lẹ̀. Àmọ́ sáà pé bá gbé wa, a lè kú sọ̀hún. Ẹ bá wa pa wá lókù, ẹ sì lè pa wá. Bẹ́ẹ̀ pa wá yàrá rojọ́, owó yín ò débi kẹ́ pààyàn o, ẹ bá pààyàn nǹkan ó ṣe o. Ẹ̀hẹ́, Ọlọ́run ní fi wálẹ̀. Ẹ̀kẹ́ ẹ̀ tí mo tún fẹ́ fi last ọ̀rọ̀ yìí. Àǹtí wa kan látògbómọ̀ṣọ́, èèyàn ni inú àwọn tóun náà dúró sọ̀rọ̀ ìlú yìí. Ó wá sọ ní ṣe fídíò kan, fídíò yẹn ó sì mí bákan. Fídíò ọ̀rọ̀ ìgbìyànjú ni o, wàláì. Àǹtí Bùkọ́lá Ògbómọ̀ṣọ́ kọ́ ọdún náà, àǹtí yẹn kì í dákọ̀ mi láìfù ẹ̀, kò kí ń bọ̀ yín, mi ò ní gbogbo yẹn. Bọ̀ tèmi tí n bá ti róòtọ́ ọ̀rọ̀ mi ó sọ lára anybody, kódà kójọ́ ta mi, kódà kẹ́ni lóhùn tẹ̀ rí mi kò kàn mí. Lọ́gbà tí n bá ti sọ fún ẹ pé báyìí, ṣùgbọ́n àǹtí yìí ká má ṣe àbòsí inú àwọn tí wọ́n ń sọ fáàkì lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni tí sì tó sì dúró lórí ẹ̀. Ṣùgbọ́n sẹ́rí ẹja máa wà sincere, jagunjagun làmì lèmi n tó fàánù tí bá sì ń jagun báyìí, èmi ò kí ń padà mọ́ ogun tó bá gbé mi kú nílé. Ó dìgbà tí wọ́n tó ro rí, mi ò kí ń lójú ogun tán kí n wá yà kí n máa ní ara ogun ti fẹ́ lé jẹ́ tó ń wá sẹ́yìn díẹ̀. No, àjà ni àjàyè láti jàyè tá à ń jàyè torí inú àwọn ogun kan lè. Àǹtí yẹn sọ̀rọ̀ gbìyànjú kan, mo dẹ̀ rí sí i, ṣùgbọ́n kọ̀ọ̀kan lọ́bẹ̀ ni wọ́n ní wọ́n bẹ kábíyèsí pé jọ kán tiẹ̀ fa ìmọ̀ọ́mù mọ́ra, wípé gbogbo àwọn tí wọn ò jẹ́ kí mọ́mù àtọ́bá ó rẹ́ kẹ́ lọ sí mẹ́dọ̀. Kọ́dà àǹtí yẹn sọ de pé gbogbo àwọn tí ń gba gbogbo ẹ̀rọ tí wọ́n ń fi ọ̀rọ̀ yẹn méèkì owó, for your information, àǹtí Bukola, Àǹtí Bùkọ́lá, for information, ta lẹ rò pé ó ń fi ọ̀rọ̀ yìí make owó? Bó o ní ọ̀nà wo wọ́n ti fẹ́ máa fi ọ̀rọ̀ yìí make owó lọ́dọ̀ kábíyèsí, àbí níbi wọ́n ti make owó gan? Ok, ṣé ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ lórí Facebook láti jọ ẹ̀ nísìn, ẹnìkan gbówó fún yín àbí? Àbẹ́yìn náà fi ń pawó ni? Ah, kálẹ̀ náà fi ń pawó ni, ẹ pé tọ̀ á wádìí. Hello.
Hello.
Náà.
Ẹ kú ètò.
Ètò ní o.
Padà wá.
Náà, mẹ́ káàbọ̀.
Ọ̀rọ̀ àǹtí Bùkọ́lá tẹ mọ́ ẹnu léwu. Tí mi máa ti máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, a máa gábé ní gábé àwòtí ní. Ó lórí òdodo ó dó lórí ẹsẹ̀ wọn.
Ẹ̀yin náà ti wo fídíò yẹn.
Kán bẹ tó pé ẹ lè máa bẹ ẹnìkan. Ẹni ó gbé kábíyèsí lọ ilé ẹjọ́, ẹ wá ń sọ fún kábíyèsí yìí pé kí wọ́n forí jìyàn. Ẹni tó gbé lẹ́lẹ́ ẹjọ́ ẹ bá sọ̀rọ̀.
Lọ́nà wo? Àbí?
Ọ̀gbẹ́ ẹjọ́ kù.
Ní kóòtù.
Ọ̀gbẹ́jọ́ kù nílé ẹjọ́.
Ẹni kò forí jì í.
Ló gbé kábíyèsí lọ ilé ẹjọ́.
Ah.
Àwọn èèyàn joyè nínú ìlú kábíyèsí ọ̀fọ̀gbọ́n ọba ló ní ẹ̀tọ́ láti ṣe rẹ̀. Ẹ bá sọ̀rọ̀ pé ń ta ṣàgẹ̀rẹ̀. Ń bà ní bú ọba kí wọ́n sọ̀gbà kan sí kábíyèsí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tó fi búrí. Sọ̀rọ̀ ẹ wọ́n ń pé kábíyèsí ẹ ló ń fi bí ló ń fi ohun sí ọ̀dà ẹ lójú olè ẹ̀ mú. Èèyàn ti máa ṣe báyìí náà sí ọpọlọ wa kúrú ni. Tí èèyàn bá fẹ́ bẹ̀yàn lórí pé ẹ fẹ́ bẹ̀yàn, ẹni tí ń bàyàn jà lẹ́bẹ̀ẹ́. Wọ́n bẹ ẹni tí ọjà ẹni tí wọ́n fẹ́ lù ẹ̀tún wọn bẹ̀ pé kó ṣe sùúrù. Wọ́n mú wọ́n kó ìgbà lọ́wọ́, wọ́n ń lù, wọ́n kó bóyàn. Sọ fẹ́ni tí wọ́n ń pẹ́ gbàgbọ́ pé kó má bínú, kó má bínú. Ah, ibo ni wọ́n ti máa ṣerú rẹ̀ tí ì bá sàbòsí?
Aláì, ó ṣe ó sú wa.
Ah, èmi ọ̀ọ́dà sáǹdì wọn, mi ọ̀dà sáǹdì wọn o. Ọ̀dà dáadáa. Ẹ bá ń pè kábíyèsí ẹ̀bọ wọn ẹni ẹ̀yàn tí kábíyèsí ọdún wo ni wọ́n yá sí ọ̀dìdì kábíyèsí, ipò ọlọ́run àti kábíyèsí ń yàkàyàkà kábíyèsí, ń yàkàyàkà ẹgbọ́dì, wọ́n ń wò náà, wọn sọ̀rọ̀. Ẹ̀yìn kan wọ́n á jáde pé bàbá ẹ má bínú wá ṣe iṣẹ́ nǹkan kan ṣe ya wèrè ni. Mo ọ̀rọ̀ nítorí pé kò yé mi.
Ló ṣe máa dábìí mi ni.
Ibi tó ń bá fẹ́ dúró sí kó kálukú dúró bá fẹ́ dúró tí òdodo dúró òdodo tí wọn náà bá sì fẹ́ dúró tó ti máa gba sálárì lọ́ọ̀bẹ̀ ká máa fún wọn lówó tí wọ́n fún wọn. Kí ló dé dáàmú sí báyìí? Ẹ̀ wá ń pèsè kábíyèsí ní bájà ni. Sọ pé nǹkan tọ́jú ọbẹ̀ ọba tí ń ṣe ogbẹ̀ sọgbẹ́jọ́ fún nǹkan tìlò ní ni. Èyí sì tún gbọ́ ẹ̀yìn tó ń bọ́ bá rojọ́ dòní. Ẹ̀ wá lọ sọ fún gbogbo ọ̀rẹ́ jàre. Ẹ má rò pé gbogbo àwọn ilé jàre tó bá wọn kálukọ́ máa ṣe kọ̀dí tọ́nà bó ṣe lọ́wọ́ dùn.
Ẹ ṣeun.
Àdúrà wọ́n gbà.
Jazakallahu khairan. Àwọn tí a jọ ń ṣètò nìyẹn. Wọ́n ìmọ̀mù láti apàké, Ọlọ́run ní jẹ́ kí kò ní paná làákà yín láéláé. Gbogbo tẹ́ ti ń fi àyílẹ̀ tẹ́ ń fi káàdì yín pé Ọlọ́run ní jẹ́ kí á kábàámọ̀ bó lórí ẹ̀. Àǹtí Bùkọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́, I'm not here to insult you because you have been doing well before we even came in. But I want you to know something. Àwọn èèyàn ń wò wá gan o. People are watching us. Àwọn èèyàn dẹ̀ ti mọ̀ yín lẹ́yìn tí máa ń sọ òdodo tó dúró lórí òdodo. Tẹ́ bá wá rí pé ọ̀rọ̀ yẹn bí àwọn kan ti ń tẹ́tì yín lẹ́yìn àbáwọn kan ń ṣèrùbà yín, bóyá kẹ́ ẹ dákẹ́. Ẹ àfa àwọn ní ànátùkù zẹ́nu wọ́sùkútù sàlámà, ẹ ànátùkù zẹ́nu wọ́sùkútù sàlámà. Ìgbà mi ń bẹ kẹ́ ẹ dákẹ́ ó lálàáfíà. Tẹ́ bá rí pé bóyá àwọn kan bóyá wọ́n fẹ́ máa tẹ́tì yín bá kan kankan kankan ẹgẹ́ bí obìnrin, ẹ dákẹ́. Torí pé nígbà tẹ́ ní kí ọba ọ̀rọ̀ ẹ fẹ́ máa dàbí ìgbà tí bí àbòsí ábínú o. Kí ọba ó fa ìmọ̀ lọ́nà wo ni kọ́ba ó ti fà mọ́ mọ́ra? Àyàn sì mọ́ sọ̀rọ̀ kan, àwọn kan ń bẹlẹ́bi ọba, àwọn wo ni ẹdún náà gbogbo àwọn ọlọ́ba níkà, gbogbo àwọn kílókun ẹ̀ ijó lẹ́mọ̀ tí ọba ti fojú kẹlẹ́mì láti báyìí. Tẹ́wà ní ẹ àwọn tó bá tó súnmọ́ ọba, àwọn tó súnmọ́ ọba sáwọn yẹn ni wọ́n ń jẹ́ àwọn ni wọ́n gbé ọjọ́ lọ kóòtù ni. Ẹ̀yẹn gbé ọba lọ kóòtù, ẹ̀ ń sọ pé kọ́bọ́ dáríjì, òun ò sì withdraw ẹjọ́ kúrò ní kóòtù.
Ẹ ṣe gbọ́ ọ̀rọ̀? In fact, Ìmáàmù Àpàkẹ́ ti sọ̀rọ̀, wọ́n tiẹ̀ ti fèsì, kò yẹ kí n fẹ́ sọ̀rọ̀ kan lórí ẹ̀ mọ́. Àti Bùkọ́lá, you said ẹ̀yin náà reason. Ìmáàmù, ẹ̀yin ti pe ìmáàmù yẹn pé ìmáàmù ẹ gbé ọkùn court, ẹ lọ withdraw ẹjọ́ kún court. Ìmáàmù tó bẹ́ẹ̀, yóò withdraw ẹjọ́ kò ní court. Wàláyé tàlá, ìmáàmù tọ́lẹ̀ wọn lè withdraw ẹjọ́ yẹn court. Wàláyé tàláhì asis, ìmáàmù tọ́lẹ̀ kò lè withdraw ẹjọ́ yẹn kò ní court. Ẹ ńgbà tẹ́ ní kí ọba ó forí jì ìmáàmù, sọba ń bá ìmáàmù jà ni? Ṣé ọba ló ń bá ìmáàmù jà àbí ìmáàmù ló ń bá ọba jà? Ẹ fún wa ní fídíò kan tí ọba ti sọ̀rọ̀ òdì sí ìmáàmù yẹn. Ẹ fún wa níbì kan tí ọba ti kan ìmáàmù yẹn lábùkù. Ẹ fún wa ní evidence. Àwa lè mú evidence tó pọ̀ wá níbi tí ìmáàmù yẹn ti ń sọ ọ̀rọ̀, tí ń fi ọ̀rọ̀ àìmọye ọ̀rọ̀ ránṣẹ́ sọ́ba sí kábíyèsí, tí kábíyèsí náà sì tún sọ fún wa pé èmi lọ́mọ ẹ̀jẹ̀ ìbẹ̀rẹ̀ tí ń fa kwaya, tí gbogbo yín náà sì mọ̀. Ẹ má jẹ́ àṣàbò sí i. Àǹtí Bùkọ́lá, olódodo ní yín látàná. Ẹ má jẹ́ kí ayé sẹ́rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí. Mo fi Muhammad búra, n tí ó mú mi sọ n tí ò sí, n tí ó mú mi pé àfin ní adúbí àrán fún yàn, ọlọ́mọdé ń rí o. Mi ò rí bí èsì lè tírẹ́tì mi tó, màá yà dákẹ́ ni bọ̀ pé ìwà ní ìwà máa ìwà wá gbè lẹ́yìn irọ́ àbí mo wá ṣàbòsí bóyá kẹ́ǹkan lè nífẹ̀ẹ́ mi. Ó bá fẹ́ yéètì mi kó yéètì mi. Àìmọye àwọn tí ò bá a sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, àìmọye èèyàn wa gan tí ò ta sí wa mọ́, á sì rán. Mo fi Muhammad búra, jíjẹ mu mi ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ní ń bọ́ mi, kì í ṣe èèyàn. Ọlọ́run ló ń sọ mi, kì í ṣe èèyàn. So mi ò sọ pé kéèyàn kan lórí òdodo tí mo wà yìí, tí mo mọ̀ yìí, tí mo mọ̀ yìí, tí mo mọ̀ yìí. Ah, no, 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 no. Bẹ́ẹ̀ sì gbèrú wa lọ kóòtù ní ilé ẹjọ́ ní mi ò máa mi ti ṣe lóko, ẹlòmíì ò tún jáde, ẹlòmíì ò tún jáde tó tún mọ sọ tọrọ yìí. Gbúrú wa yóò bá sí mọ́, bọ́lọ̀ bá tiẹ̀ tún wá lọ pààyàn tọ́lọ́ nílùú kó lọ́n tiẹ̀ tún dé, wàláì Ọlọ́run tún gbé lómi dìde tó tún ju àwa yìí lọ, tí ó tún mọ ọ̀rọ̀ sọ jù wá lọ, tó yóò tún wá tólẹ̀ jù wá lọ, tí ó tún mọ sọ̀rọ̀ ní òdodo ju bá ti sọ yìí lọ. Ẹ lè pa tí ń jòjòdò, wàláhí tàlà ìsọmọbìlà làásìs. Ẹ lè fọwọ́ bọ tí bọ, ẹ lè fọwọ́ bo tí ń jẹ́ òdodo kẹ fọwọ́ bò mọ́lẹ̀. So ẹ má sọ pé ká ọba ó foríjì mọ́mù mọ́ o, ọ̀rọ̀ ẹ máa ń bí mi nú o. Àforíjì báwo? Àforíjì báwo? Ẹnìkan níta lèmi wájú mọ́mù, ta ni mọ́mù gan kó tó di pọ́ jẹ mọ́mù? Ta ni tọ́ líá kó tó jẹ mọ́mù? Sáà mọ bí àfàtọ́lá ti rí kó tó jẹ mọ́mù ni? Àmọ́ bí àfàtọ́lá ti ṣe rí. Àfàtọ́lá ò jẹ́ èèyàn kó tó jẹ mọ́mù. Àfàtọ́lá ò ti dè èèyàn kó tó jẹ ìmọ́mù. Àfàtọ́lá di ìmọ́mù tán ló dé èèyàn. Àwọn wọn ti wọ Ògbómọ̀ṣọ́, àmọ́ bí wọn àmọ́ àwọn tí wọ́n dá sọjọ́ Ghana must go náà fi rú wa. Mọ́tò àkọ́kọ́ lóògùn mọ́tò tí àfàtọ́lá ogun àwọn tó gbé fún wọn. Ẹ dìbọ́ǹkì ẹ, ẹni kò rí bẹ́ẹ̀. Mọ́tò àkọ́kọ́ àfà tó bá lẹ́yìn òde èèyàn, evidence ẹ̀ náà ní picture ẹ̀ sì pé léyìí ò tí ì dè èèyàn. Ẹ rí ìmọ̀mù tó ẹ bọ́ ti á fàìn nísìnyí ẹ o jàlálà ni. Aga yẹn lọ sọ wọ́n di ló sọ ìmọ̀mù tọ́lé adé yẹn. Ta làwọn nú ayé, ta lọ́mọ wọn tẹ́lẹ̀ nú ayé? Ṣé wọ́n ti bí wọ́n ti ń ṣe kútùbà ti pẹ́, ta lọ́mọ wọn tẹ́lẹ̀? Òun ní ọmọ mẹ́ta gan ọmọ mọ̀mù tọ́lé atẹ́lẹ̀. Gbogbo àwọn tí ẹ ti ń pariwo wọn yẹn, ọmọ mọ̀mù tọ́lé atẹ́lẹ̀. Aga tí mọ̀mù tọ́lé wà yẹn lọ sọ ìmọ̀mù tọ́lé adi èèyàn náà sì fẹ́ fi kó náà fẹ́ fi kó ń bẹ̀ mọ́. Àwọn wọn sì wá rora wọn pín ní Ọlọ́run ti ṣàánú, ẹ ti dè èèyàn ná. Bẹ́ẹ̀ kó lórí mọ́mù Ògbómọ̀ṣọ́ nísìnyí, ìyẹn ò ní kẹ́ mọ́ dé èèyàn mọ́. Inú àwọn èèyàn sì ń sọ èèwọ̀ táwọn èèyàn yẹn ń kó lọ fi kó àgbé àwọn èèyàn yẹn ẹ́ tá fi ń gbé àwọn èèyàn yẹn, tí wọ́n fi kọ́ mọ́ṣáláṣí fún wọn yín, wọ́n ti parí mọ́ṣáláṣí.
Ẹ mọyì táwọn èèyàn táwọn arábí ti gbé ni nípa pé kẹ́ ẹ sọ̀rọ̀ káwọn náà wá sí kíni kí wọ́n retaliate pẹ̀lú tẹ́ ẹ sọ tí ọ̀dà, ẹ wà lọ gbé wọn. Ìbẹ́ yìí sọ tí ọ̀dà làwọn fún yín lésì, àwọn ọ̀pọ̀lọpàá fún yín, ẹ̀yàn wà fẹ́ ṣe kíni, ẹ lọ ọ̀pọ̀lọpàá gbé máa fi gbé àwọn èèyàn. Nísìnyí nígbà tí tọ́lẹ̀ gbígbà wèrè ọmọ ẹrú yìí nísìnyí, agbọ́pa wèrè agbọ́pa ẹran mọ̀lánà tọ́lé àyìn náà nísìnyí, agbọ́pa yìí tí ó sọ̀rọ̀ nísìnyí tí ń sọ pé Mr. Emmanuel kan o, wọ́n fẹ́ máa fowó fún wọn máa fóun lówó láti fi ṣe kinní kan, ohun ọ̀gbá ni. Tí wọ́n bá ní àpé yẹn nísìnyí, ó ń blackmail ẹni yẹn nìyẹn, ó mọ̀ tó mọ̀ blackmail ṣé o ẹni tó ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, wàláì tó bá ráyè tiẹ̀ fọ̀rọ̀gbọ́n sọ̀kalẹ̀ o, wọ́n fẹ́ bàtà rẹ̀ jẹ́ ni o. Tó bá ráyè tiẹ̀, àwọn náà yẹn náà ṣe pé kàbísàrà ẹsẹ̀ ń tẹ̀yẹ̀ máa kó kàbísàrà yẹn, ẹ̀yìn tẹ̀ máa ń pe kàbísàrà gan, kílẹ̀ ń pè fún ayẹ̀ náà nù tẹ̀yìn tẹ̀ pé Mr. Manuel tẹ́lẹ̀ ń kẹ́ pé kàbísàrà. Àwọn kan bẹ èyí ní kẹ́ pé ká pọ́nlé ni, alábùkù ni wọ́n láti inú oyún aṣọ àbùkù ni wọ́n wọ̀dọ̀ dénú ayé yìí, ẹ̀jẹ̀ àbùkù lọ bá dáyé. Ìjọ wọn kọ́ fẹ́ wẹ̀ fún omi àbùkù náà fi wẹ̀ ní Kàbírù yìí, omi àbùkù náà fi wẹ̀ níjọ́ tí wọ́n tún sọmọ ló kọ, àwọn alábùkù ni wọ́n sọ ló kọ. So inú àbùkù ló dàgbà sí, alábùkù ni. Èèyàn ọmọ kan máa jẹ́yàn láyé, kọ́ jẹ́yàn kọ́ máa ṣe é dédé tí ń ṣe. Èmi rèé o, èmi ọmọ rèé o, ọmọ lèmi o, ọmọ sí ọ, ṣùgbọ́n ẹran ni ọ Kàbísára. Mo tó wá sí jọmọ yẹn náà, ọlọ́wọ́ jù mí lọ àbí yìí tí wọ́n 40 wọ́n 40 ẹ kú múra, èmi ń bọ̀ bọ̀ ẹ̀yẹn kú múra. Bí mo tó wá jọmọ yẹn náà, ìyẹn sọmọ fún ọ, kódà o ò rírù mi lábúrò, o ò tó nírù mi lábúrò, o tó bá kíni o jù mí lọ, ọdún mélòó fi jù mí lọ, gbogbo ò gba 5 years lọ́wọ́ mi náà, kódà kójọ́dún kan náà o jù mí lọ, ṣùgbọ́n mélòó náà wà ní mo tẹ̀ á bùn lọ́jọ́ orí òun náà mo bùn wọn, ṣùgbọ́n òde yàn, wàláì òde yàn. Mi ẹ̀ wo mi àti ẹ tó bá Fèmí àti má Fèmí àti ẹ lẹ̀, ó jẹ́ntẹ́ẹ̀dì ni o. Mo fi ọba tó lẹ̀mí búra sí Kàbísára, ó mọ̀ bú àwọn bàbá wa, ó bú gbogbo wọn, bàbá tó lè ṣe ó bú wọn, àwọn lọ gbé àwọn ọmọ inú ìsìn inú eléyìí tó mọ̀ dùn sí, wọ́n ti gbé èèyàn kan. Má wọ̀ rí ọjọ́ ẹkún tiẹ̀ náà ń bọ̀ lọ́jọ́ iwájú, àmọ́ náà tọ́jọ́ ọ̀dọ̀ tó gbà sunkún làwọn ò tí ì mọ̀, àmọ́ ó sun kọ́dà tó bá tún sun lọ́wọ́, àwa lè máa pọ̀ tó sunkún, àwa lè máa mọ̀ pọ̀ sunkún, a lè mọ̀ mọ̀, a lè mọ̀ mọ̀. Àkọ́dà inú àwọn láti lẹ́yìn mi lóde Kàbísára, Mr. Davisayo Olúfẹ́mi, God bless the senior man sir. Inú àwọn alátìlẹ́yìn mi, inú alátìlẹ́yìn mi ló tún dé yìí, inú alátìlẹ́yìn mi nù. Kọ́ wá bí wọ́n pín sáwọn náà ń kọ́ ọ̀sìn bẹ́ẹ̀ nu. Orí ẹ̀ ò pé Kàbísára o, orí ẹ̀ ò pé o. Ẹ̀mí ló fake life ní orí fóun tí mò ń lóore ó ní, àmọ́ bó ti wà yìí, bó ti wà yìí, ó lábàákà ju fóònù tó ń lò lọ, torí ṣe à ń fẹ́ lè ṣiṣẹ́ rí ni. Èyí bá ba rẹ̀ sì kọ́ lọ́ra fún mi, kò rẹ̀ sí kan náà fọlọ́wọ́ àṣẹ pé àwọn lọ́ra fún mi kọ́, èyí sì gbá lọ́wọ́ èmi ìfowó ara mùra òun rèé, mo rà fúnra mi ní àfa wàláì ó ní. So jẹ́ kó rí ẹ pé Kàbírù eléyìí bú ọmọ náà tí ẹ kó bá jẹ alágbàkú ọmọ wọn sọ ń Kàbírù ọsọ rẹ ń Kàbí sanra, ìyẹn wá ní kó má rù kó wá fẹ́ rù pèrè má jẹ nǹkan rí ọ̀bá ní rù. Wọ́n sọ ń Kàbírù, àwọn tí wọ́n sọ ọmọ tí wọ́n àwọn bàbá rẹ, àwọn tó sọ ló kọ ọmọ tí wọ́n ń ṣe kátó sọ Kàbírù, ọwọ́ àdàgbà tán ọwọ́ ọ̀sẹ̀ ń Kàbí sanra, ó ní táwọn bàbá rẹ àwọn òbí rẹ sọ ọ̀dà owó nǹkan ọ̀rọ̀ rẹ náà wàláì o fẹ́ẹ́ fídíò mi ò wo fídíò mi ò wulẹ̀ ò ti wo fídíò rẹ mọ́, wàláì mi ò ti wo fídíò rẹ mọ́, torí mi bá fẹ́ fáàtì tèmi bá ti torí pé mo mọ̀ pé kò sí tó fẹ́ sọ náà, ọkàn máa pariwo dọ̀tọ̀ tọ́lẹ́àtì dọ̀tọ̀ tọ́lẹ́àtì dọ́kàn máa pariwo nu. So kejì fídíò rẹ ò ní kò ní máa nà kò ní fáyídà, kò fídíò rẹ ò kò ní túmọ̀ sẹ́mi, kò sọ̀rọ̀ kankan tó jọ́ lọ́pọ̀lọpọ̀ kan tó fẹ́ sọ ń bẹ̀, ọkàn máa pariwo dọ̀tọ̀ tọ́lẹ́àtì dọ̀tọ̀ tọ́lẹ́àtì dọ̀tọ̀ tọ́lẹ́àtì dọ̀tọ̀ tọ́lẹ́àtì.
I don't know. So ẹni tó bá ní làákàyè tó bá wà méjì èyí sọ pé eléyìí self interest ló ń jà fún. So Sister Bukola, kò sí ẹnìkankan tó ti ń gbó tí ń ta àwọn, kò sẹ́nìkan àwọn kankan tí ń fi tí ń bẹ láàrin ìmáàmù àti kábíyèsí pawó. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn àbòsí ni o. Ṣé kábíyèsí ń fún wọn lówó ni? Ìjọ wọn sì ti ń gbé lọ kóòtù rí. Ṣé ẹ gbọ́ pé kábíyèsí ń lọ gbà wọn tí wọ́n ń gbé kóòtù nípa ní chájì àwọn, wọ́n sì gbé lọ lẹ́ni nísìn. Èèyàn kan tó lé ní kábíyèsí fún un lówó lọ́rọ̀ yìí kó jáde pé àwọn kan fi pawó, kí náà fẹ́ fi pawó fún? Owó kí náà fẹ́ fi pa? Sọ́wọ́ jímọ̀jímọ̀ tí wọ́n ń lọ níjọ́ jímọ̀ tí wọ́n lọ ṣàdúrà fọba iná ní owó tẹ́rí tẹ́ lómi rògbò ẹ̀ torí owó tẹ́ kí ni èlé náà pa ń bẹ̀. Àfáà mi ń lọ sí jímọ̀ yẹn lọ ṣàdúrà, kò gbà kọ́bọ̀ ń bẹ̀ rí, kò gbà kọ́bọ̀ ń bẹ̀ rí. Èlé náà fẹ́ fún wọn tún ẹ pé ìjókòó yẹn ẹ wọ́n bá fáwọn ẹ wọ́n pa 100,000 naira ń jókòó tán every Friday ń jókòó yẹn. Tó ẹlòmíì nù yín ìjókòó òun péjọ jímọ̀jímọ̀ ní ẹlòmíì wò pé ìjókòó náà sì ni omi òfin ní àkábíyèsí ẹ̀yin tẹ́ kó rárá yẹn. Kábíyèsí àwọn kábíyèsí kó rọra tí àwọn àbáṣùbẹ́rù lọ́ba níkà, àwọn èèyàn, àwọn gbogbo àwọn àáfàá tí wọ́n ń ṣe dá, àwọn tí wọ́n ń dúró lórí òótọ́ kọ́ máa ń dá kọ́ wọ́n dàrú náà. Ọ̀rọ̀ kù tó pọ̀ TV Yusuf àwa Yusuf ẹ ọ̀rọ̀ kù tó pọ̀ làwọn yẹn mọ̀ wọ́n sí àbá àṣìṣì Mùkádàbà Azeez Olóore TV, ọmọ ìyá mi kan báyìí, ọmọ Ògbómọ̀ṣọ́ YouTube lọ́wọ́ gbogbo fídíò mi ẹ bá lórí YouTube ẹ̀. Sáwọn tí bàbá jọ ń ṣèlú, ṣé àwọn yẹn ni bàbá sáwọn la ilaha illallah báyìí ẹ mọ̀ ṣàbòsí mọ̀ sáwọn yóò wá ní bàbá jọ àwọn àti bàbá jọ ń ṣèlú tẹ̀fí ní àbá kó àwọn kan rárá kílẹ̀ kábíyèsí pẹ̀lú àwọn kan kó àwọn kan rárá. Níjọ́ tí àfa yìí ń bú kábíyèsí kó wá yín kílẹ̀ sọ. Ṣe ìsìn wa ní kábíyèsí kó àwọn kan rárá, ìsìn làwọn kan fi kábíyèsí pawó, owó òdán fi ń pa. Ẹ yá sọ bí tọ́rọ̀ bá ń lọ, ẹ mọ̀ jà mọ́, ẹ mọ̀ jà mọ́ ṣe báyìí mọ́. Wọ́n là nítorí àwíjàre kí tó tán lẹ́nu. Ẹ gbọ́, a nítorí àwíjàre kí tó tán lẹ́nu. So àti Bukola, Ọlọ́run ní bá ṣe yín jẹ́ o. Ẹ ti try gan o. Mi advice yín ni o. Tẹ́ bá rọ̀rọ̀ yìí bí ọ̀rọ̀ advice, ẹ gbà. Tẹ́ bá rí bí ọ̀rọ̀ pé àbí ẹni yìí káńtà mi, ìfẹ́ dá kan tẹ́lẹ̀, ṣùgbọ́n kẹ́ lè bá mọ̀, kẹ́ lè bá ṣàtúnṣe, kẹ́ lè bá ṣàtúnṣe. Èmi mọ appreciate yín nígbà tó jẹ́ Kìrìsìtẹ́nì nínú àwọn tá a mọ̀ pé ó ń sọ̀rọ̀ tí wọ́n tó ń dùn, ó tó wá jóbìnrin. Èmi sì máa appreciate pé ẹni yìí, ẹ má nǹkan kékeré lè bá ṣèyàn jẹ́, ẹ má Ọlọ́run bá ṣèyàn jẹ́ o. Orí òótọ́ tẹ́ ẹ wà ní kẹ́ ẹ wà pé kí kábíyèsí àti mọ́mú parí ìjà wọn kì í sọ̀rọ̀. Ìjà wo ni wọ́n ń jà? Ẹ lè sọ̀rọ̀ kan tí bàbá bá bẹ ọmọ, ọmọ ní òbẹ bàbá. Tọ́ tí ọmọ bá ṣe ọmọ, tí ọmọ bá ṣe bàbá náà, ọmọ náà ní òbẹ bàbá. Àmọ́ màmú náà sí màmú gbẹgbẹ yọkó kóòtù ni? Ẹ wo, kò dé sọ̀rọ̀ mẹ́, ẹjọ́ wà ní kóòtù. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wòrowòro, ẹ̀yin kábíyèsí o, ìmáàmù o, ṣé ìmáàmù gbẹ́jọ́ kó kóòtù? Ṣé ẹ sọ fún àfa àtọ́lẹ́à kó lọ withdraw case yẹn kó ní kóòtù ni? Kò withdraw case kóòtù náà. Ìwà òbí tí onílé ti fẹ́ jàre olóhùn. Ẹ má dá wọn lóhùn jàre. Ọwọ́ ọjọ́ Jímọ̀ tí wọ́n kó jọ náà ni wọ́n ti rò bí àwọn. Ẹ lọ gbogbo fídíò yẹn, ọ̀pọ̀ ọgbà kábíyèsí bá wọn jókòó àdúrà yẹn gan. Ẹ máa ní ẹ àwọn tí kábíyèsí kó rọra, ọ̀rẹ́ máa ń bí mi nú, àwọn náà kábíyèsí kó rọra, sáwọn náà kọ̀rọ̀ sí kábíyèsí lọ́pọlọ ni. Ọba wa Ghandi, la ilaha illallah. Ẹni pé tó bá fẹ́ strike kò ní sọ fún yẹn pé mo fẹ́ strike. Bàbá yẹn tí ó bá ṣe nǹkan kò ní sọ fún yín. Ìta àṣeyídà ni bàbá yẹn ò ráyè à ń jókòó tíyàn kan gbàmọ̀ràn pé bó ni ṣé ẹ ẹ kábíyèsí ṣe wàá gbàmọ̀ràn pé ẹ bó ni kí n ti ṣe. Gbogbo tí ń ṣẹlẹ̀ ọba gángan ò rí fúnra wọn.
Ṣé òbẹ́ nìkan ló ń play fídíò fún kábíyèsí ni? Kábíyèsí ń wo bí gbogbo kò sí nǹkan tí ń lọ tí kábíyèsí ọmọ rí fúnra wọn lórí fídíò lórí fóònù ọba yìí. Ọ̀lẹ́ Nàìjíríà president gan lo fóònù, gbogbo kan tí ń lọ lórí Facebook gbogbo wọn rí mọ̀nà. Gbogbo ẹni wọ́n rí mọ̀nà. Kábíyèsí act on his own. Tí ìmáàmù bá ṣe tán láti respect ọba, ìmáàmù lọ withdraw ẹjọ́ ní court. Lẹ́yìn ìgbà yẹn, ẹ̀hẹ́n, ẹ wà ní kí kábíyèsí o kàn jọ parí ìjà o. Kábíyèsí fún ìmáàmù tọ́lé kan parí ìjà tí mọ̀mọ́ sọ lé ọ̀sẹ̀ tá a sì withdraw ẹjọ́ ní court. Afa aluta continue, aluta what? Aluta continue. Wèrè kan ti wọ bí o kàbí ya wèrè ó lóun àti bàbá mi lẹ́gbẹ́. Bẹ́ẹ̀ ni, àwọn bàbá mi náà lẹ́gbẹ́, àwọn ancestors mi ìjọ jẹ́gbẹ́ ni. Ẹjọ́ jẹ́gbẹ́ ni. Ẹrú tọ́lé á ti wọlé o, agbọ́pàá tọ́lé á ti wọnú ilé wa. Ẹ bá wa kí káàbọ̀ o, wèrè ẹrú ọmọ ẹran ọ̀sẹ̀ ẹrú kú ni mo fi Muhammad búra. Ó lọ́jọ́ lọ́jọ́ jù mí lọ, àmọ́ bí tí mo wà wálẹ̀ ò ní tó mi, iyì ara mi gan ò lè omi tí ń gbà yìí bọ̀ ní sin àtẹ̀yẹ. Èmi sọ, mo sọ fún ẹ lọ́wọ́ fídíò mi from the beginning. Àwa tí mi sọ Facebook kọ̀ọ̀kan lọ́sọ̀ mi lọ́rọ̀, èmi tí ń face thousand of èèyàn sọ̀rọ̀, àfáà lè mi kì í ṣe pé eléyìí lọ́sọ̀ wa. Ẹ jọ Kàbírù wèrè ẹ ọmọ ẹrú ti dé orí kíní, ẹ bá wa kọ́mẹ, ẹ bá júwèé bàbá rẹ̀ fún ọmọ àlè Abẹ́òkúta. Ògbómọ̀ṣọ́ bá tiẹ̀ ń bára wọn jà, Ògbómọ̀ṣọ́ tó bá ń bára wọn fà, ẹ̀jẹ̀ fi wálẹ̀. Kí ló kan ọmọ ẹrú? Kí ló kan agbọ́pa ọba? Kí ló kan agbọ́pa yìí, wèrè ẹrú yìí? Ó mi àti ẹ̀mi ò lọ́rọ̀ wọ́n bá ó lóun àtẹ̀wọ́n bàbá tèmi lẹ́gbẹ́ dídìrín ọ̀dẹ̀ ẹni wọ́n bí mi tẹ̀lé gan ẹ̀jọ́ jẹ́gbẹ́ àbẹ́rẹ́ ẹni tí mo tẹ̀lé gan ẹ̀ ìṣẹ́gbẹ́ mi. Last born lé wa tó bá mọ̀, last born lé wa ni mí. So kó lè mọ tó fẹ́ sọ. Kàbírù sọ àkóso sórí Kàbírù ni àfẹ́ advice yẹ wàhálà ọmọ àlè ni ọ́. Kí ni reason? Níjọ́ tí wọ́n bí ọ, ebi Kàbírù ni wọ́n sọ, èé ṣe torí sí Kàbí sanra. Àwọn kan sọ fún àwọn sọ pé àwọn tó bí ọlọ́mọ ọmọ wọn ọmọ tí wọ́n ń ṣe nu. Àfà, orúkọ tèmi lọ wo dáadáa, ìmí oyin torí live kì í padà. Maruf Abdulsalami arọ̀sọ́ fi lórúkọ tèmi lọ wo orí péèjì mi. Ìyìn torí pé nígbà tí n ṣe bloggers bíi ti kí wọ́n á tó gbọ́n sọ̀rọ̀ máa yọ sí Murphy no Maruf lórúkọ mi pọ̀ wọ́n ń tiẹ̀ torí pé wèrè ó ní Kàbírù èdèrìn ọmọ òsì. Ọmọ ni mí tó tọ́ bó ti mọ́ lọ́mọ àmẹ́ran ni wọ ẹrú ẹrú àtọmọ èsì ìṣẹ́gbẹ́. Ọmọ ojúlówó ọmọ ni mí. Ojúlówó ọmọ ni mí. So èmi àti ẹ mi àwọn ìyá rẹ nísìkọ́ ní tí ó lù ọ́ ń bẹ lára rẹ, wàláì ní tí ó fìyà jẹ ọ́. Àwọn èèyàn rẹ wọ́n ti lọ gbé ọmọ àbátúnlé o tó bá ti gbọ́ lọ fi ṣe láì kí kó lọ rejoice, kó lọ ṣe láì kínú rẹ ó dùn. Bó o ti bú bàbá tó ní ṣe ń jó ní Kàbísanra, inú mi ti ẹ̀rù bó ṣe wáyé. Bó o ti bú wọn, àwọn ọmọ ẹ̀ tó fún ọ lésì tẹ́sì yẹn wá ta káàkiri káàkiri, wọ́n ti lọ arrest wọn bàbá yẹn o. Kàbísanra ò níran gidi ni Mr Muhammad Bello. Kàbísanra ò ẹni táwọn èèyàn sọ ló kọ tí wọ́n sọ ní Kàbírù. Ṣé ẹgbẹ́ bàbá rẹ̀ ó jọ lójú báwọn tó sọ ní Kàbísanra? So ẹ wà lémi kò wá ní máa sọ pé mi àwọn àtàwọn bàbá àwọn bàbá tèmi lẹ́gbẹ́. Sẹ́ni tó búrọ̀ bá lọ́ba níkà Kàbísanra tó bó ti rí gbé lórí ibú náà, ẹ ọmọ ẹrú yẹn tó bú bàbá ẹni tó fi lè bú bàbá tó lè ṣe yìí, ẹ mọ̀jọ́ kọ́ ọ̀rọ̀ yín ò jọ yín lójú. Ẹyẹ ń bá ṣe fàájì díẹ̀, mo ti parí láàfin already. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Kàbísanra ó jọ yín lójú. Ní láìfù gangan báyìí, èèyàn ń bú bàbá lọ́ba níkà, Bàbá tún ní ṣe tí gbogbo àwọn tó yẹ pé àgbàlagbà aláìláìlá ní tí ò ní tó yẹ pé inú tí ò ṣe tí inú tí ò ṣe fi oògùn dà láyé ńlá gbà. Bàbá irú bàbá yẹn, ìwọ bú wọn, tó bá búrú mi kí wá ni kò lè dùn èmi, kò lè kó tó bú èbú mi wà láì kò lè dùn mí. Tó gbọ́, ṣùgbọ́n continue ìyẹn tí bí ni yóò padà bí ọ léèrè. Bàbá kábíyèsí ò mọ anything. Fúnra yín lẹ drag ara yín, lẹ ti ọ̀rọ̀ kábíyèsí bọ̀. Ìmáàmù yín gbọ́ bàbá lọ kóòtù, ẹ ní kí mọ̀mọ́ yín withdraw, ẹ wá ní ká parí ìjà. Ìjà ò lè parí o. Inú àwọn tí wọ́n sọ pé kò lè parí ni mo wà. Bó ni wọ́n ti máa ń parí ìjà báwọn? Ẹ bá ní wọ́n parí ìjà, abẹ́kún ẹni kí wọ́n gbẹ̀bí fọláàyè nìyẹn náà. Ṣe ńgbà tẹ́ ẹ̀ kí ó ní mọ̀ pé ńgbà nájímù dín ọmọ gbà tẹ́ ẹ̀ kí ó lọ́ fà á. Ẹ ti mọ̀ pé màrúfù àròsọ́fì, ẹ lọ bèèrè àwọn àfáà yín. Bẹ́ẹ̀ ni pé màrúfù náà ló bí àròsọ́fì. Nítorí ẹ lọ bèèrè pé àròsọ́fì òun màrúfù àròsọ́fì yìí ń parọ́ orúkọ ọjọ́ lọ ni. Ẹ bèèrè àwọn àfáà yín kó sọ túmọ̀ rẹ̀ fún yín. Fún ọjọ́ wọn wò àwọn sẹ́yìn wọn bá yín wọn rí pé àánú àfáà orúkọ ẹ̀ náà sì làròsọ́fì náà. Ẹ̀ bí bá jẹ́ Salami Abu Salami, àbí bí kí ẹ máa jẹ́ Ibrahimu Khalilullah. Ẹ get ànábì Ibrahim Khalilullah, pé Ibrahim lórúkọ, Khalilullah gangan orúkọ náà sì ni. Tí wàá ní Ibrahim Khalilullah, tí wàá rí Ibrahim, tí wàá ní kí ló kọ rẹ̀, wàá ní Khalilullah lórúkọ òun, orúkọ náà ní sì ń jẹ́. Ẹ lọ́dọ̀ àwọn oníkéwú èmi wá sí bí so Màrúfà rọ̀ sọ́fì yẹn orúkọ mi náà ni. Ìyìn pọ́kọ padà Mr. Najimu Díìnì ọmọ ọba ọdún ìjọba jẹ inú padà jọba ẹ padà jọba lé láìpẹ́ bọ́ rí ẹ ṣe sùúrù àmẹ́ lọ kó lẹ́yìn àbòsí kẹlẹ́ bá jọba o. Ẹni bá fẹ́ jọba kò ní rí ọba fín o. Ẹni bá fẹ́ lo ọlá kò ní tójú ọlá mọ́lẹ̀ o. Tọ́kùn ọba lẹ́yìn náà tó tọ́ kẹlẹ́ bá rọ́bà jẹ́. Ẹ lọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ kú lẹ́yìn àbòsí. Tó àbí sanra gbogbo ẹ lólùfẹ́ wa, à ń lọ fèèní, a tún padà wá. Ọlọ́run kó sọ ẹ̀mí wa. Nípa ẹjọ́ tó ń bọ̀ lọ court, ẹ yẹ kí n sọ ẹ náà má bínú. Wọ́n lọ sí court lánàá, ṣùgbọ́n ó ṣe wá láàánú. Wọ́n ní àwọn document tó yẹ káwọn ará bí kí wọ́n submit, àwọn lọ́ọ̀yà wọn, wọ́n ní wọ́n tètè submit ẹ̀. Gbogbo àwọn ìwé tó yẹ kí wọ́n submit, àwọn tí wọ́n sì jẹ́ lọ́ọ̀yà ti bàbá, àwọn lọ́ọ̀yà ti tàwọn tíá, àwọn submit tọwọ́ kọ̀dọ̀rọ̀ tí wọn, àwọn lọ́ọ̀yà àwọn ọmọ àwọn mọ̀lánà, àwọn ò tètè sọ̀rọ̀ wọn. Kọ́dà àwọn mo ṣe gbọ́ gan, wọ́n tún fáìní wọn àtètè submit àwọn dọ́kúmẹ́ǹtì wọn. Ẹ̀kejì gan rò bí wọ́n ní wọ́n láwọn lọ́ọ̀yà yẹn bóyá ni wọ́n yọjú sí ilé ẹjọ́. Yóò dáa fún yín o, Mr. Adébáyọ̀. Torí gbogbo ẹni tẹ́ ẹ̀ kan sọ pé ìmáàmù ọba, báwo lèyàn ṣe máa gbódìdí ọba ìlú ẹ̀? Àmọ́ náà àwọn alápàkejì sọ̀rọ̀ ìfẹ́ sọ̀rọ̀ yín mọ́. Máa gbé odidi ọba ìlú ẹ̀ lọ court, odidi ọba ìlú lọ court. Ìwọ tí wọ́n kàn mú wá jẹ ìmáàmù fa, wọ́n mú ọ wá tí wọ́n tó ìbí ẹ̀ tó ń rújú pé wọ́n sì ń wò pé ọmọnulẹ̀ ni ọ́, ọmọnulẹ̀ kan tó wá gbé ọba lọ court, kí lọ́ba yẹn ṣe? Ẹ kó ẹjọ́ lọ́dọ̀ ọba, ọba ò tí ì dájọ́ rárá rárá rárá, ṣùgbọ́n kò ti mọ̀ pé n tó ọ̀rọ̀ yẹn ná lóòótọ́ lóòótọ́ ọmọnulẹ̀ yẹn kọ́ ni ọ́. Tó ẹ pọ́ ọmọnulẹ̀ yẹn ni ẹni evidence ló mú ọ fọba, ò nídìí kan bọ́ ọba lọ kóòtù. Àmọ́ mo sì àwọn tí ń tẹ̀lé ọ náà, àwọn tí wọ́n ń tẹ̀lé ọmọ ló ṣe mí láàánú fún wọn. Àwọn ló ṣe mí láàánú fún. Ẹrú ọ̀rọ̀ yẹn láti ilẹ̀, ẹrú ọ̀rọ̀ yẹn, ẹrú bó ṣe ń lọ, ẹrú bó ṣe ń lọ. Ọlọ́run kó ṣàánú wa, kó ṣamọ̀nà wa, Ọlọ́run ní fi wálẹ̀. Ẹ bá wa share program, ẹ bá mi tẹ love and like, ẹ bá mi share. Ẹ má wọrí, á tún máa gba ìpè ní ìgbà míì tọ́lọ́ máa ní káyọ̀ gbà wá.
Ẹ má jẹ́ àkóńdé òdodo. Gbogbo wa táwọn sòdò lọ ẹ̀yà, ẹ má jẹ́ abẹ́rù, ẹ má jẹ́ aṣojo, ẹ má jẹ́ kí ó rẹ̀ wá. Aluta continue ni o. A kì í sì sọmọ lọ lílọ gbèsè wá. Bàbá tí ń ẹnìkan ní ọmọ ogun lè ti ganu síbí inú Kàbírù, ó ti sá lọ. Kàbírù wèrè ọmọ ẹrú ti sá lọ, ó ti sá lọ, ó ti sá lọ. Èmi àbí ẹ káàtì kóòzì ni mo fi mọ kàbí sanra torí èmi àti ẹwà láì lójú olójú jù mí lọ. Mr. CIA aláwọ̀ òde èèyàn, Mr. CIA. Ah, wọ́n ní because king refused to give him 20 million, he started blackmailing the king. Wàhálà, fact nìyẹn. Àwọn èèyàn sẹ́rí ẹ̀, Mr. Adébáyọ̀, wọ́n mọ fact náà, wọ́n mọ fact, wọ́n mọ fact. Ẹ̀ wọn kàn fẹ́ sọ ni. Ah, ẹ kí n dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan. Ah, bó mo ti fẹ́ ṣe o. Ah, mò ń bọ̀ ẹ̀hẹ́n, torí kàbẹ́sà tó ti sọ mí lẹ́nu, ó sì láwọn nǹkan náà sponsor mi. Ayé kí n dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn kan. Mr. Assis láti Scotland, thank you very much. Ah, wọ́n fi táìmù wọn lẹ̀ nígbà tí mo pa program jò ní, wọ́n tún ṣe dáadáa pẹ̀lú mi. Mr. Assis láti Scotland, Ọlọ́run jọ̀ọ́ bàjẹ́. And my dad, mo ṣàdúrà fún wọn lẹ́ẹ̀kan láti UK, bàbá wa Mr. Bàbá wa yìí, màá rántí ó kọ́ wọ́n sìn. Àwọn alátìlẹyìn ẹ bá kàn wọ́n bínú, àwọn tí mò ń bọ̀ wá, mò ń bọ̀ wá, ẹ̀yọ́ mò ń bọ̀. Mo fẹ́ kí àwọn èèyàn kan. Ìyá Mr. Margaret, Mrs. Margaret, inú àwọn alátìlẹyìn mi ní Kàbísára, inú àwọn alátìlẹyìn mi, alátìlẹyìn àròsọ fídíò yẹn, Mrs. Margaret, ìyá dáadáa, kò ní bàjẹ́ fún yín màmá. Amidi láti Amẹ́ríkà, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín sá. Ẹ kú, ẹ kú, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ kú ọ̀rọ̀ ìlú. Bàbá náà pè mí, wọ́n bá mi sọ̀rọ̀ tó ṣe dáadáa pẹ̀lú mi. Mr. Emmanuel Ade, you are always there, baba. Kàbísára ló tún gbọ́ Mr. Emmanuel Ade, inú àwọn lásìlẹ̀ mi nìyẹn. Tó bá ṣe kọ́ lọ, ṣe kọ́ lọ dànù. Sọ gbọ́, bá sì bá ní kọ́ra fóònù fún mi, báwọn tí mo bá sọ̀rọ̀, àwọn tí mo bá sọ̀rọ̀, ìsábà àwọn bàbá rẹ sọ̀rọ̀, ìsì báwọn followers ọ̀ràn rẹ sọ̀rọ̀, ìsì lọ bá àwọn olówó gbó tí ń sponsor tí ń sọ̀rọ̀. Àwọn tèmi bá ní wọ́n ra fóònù fún mi, wọ́n sọ bẹ́ẹ̀ náà nu. Tọ́ bá kú kó kú. So ìyẹn ò ní kó orí mi kó ní oyin ọ̀fẹ́ bọ́ mi no, ó sì lè bọ́ mi náà, kò sí wàhálà yín torí ó gbádùn, ò ní ọpọlọ o, ò ní ọpọlọ kàbí sanra o. Oh, Mr. Isaac Ayọ̀ọ́lá láti Amẹ́ríkà, mo kí yín. Mr. Abel, ah, my personal adviser, mo kí yín. Chairman wa, ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, Honourable Yekin Wọlé Ọlá YK, inú alátìlẹyìn mi nìyẹn o. Mr. Láti ìlú bàbá yìí, wọ́n pọ̀ dáadáa, wọ́n ti ẹ̀pọ̀ àmì fẹ́ kà. Imam Zakari yàrá tàpàké, wọn láwọn alátìlẹyìn mi ní fámìlì mi ni wọn bọ̀dá mi gangan lọ́wọ́ Lukman Ọláwálé, inú alátìlẹyìn mi nìyẹn o. Mr. Isaac, Mr. Tatunina o, ẹ̀yin tí màá dákọ yìí, ẹ má bínú o, ẹ pọ̀ lọ́wọ́ mi o, ẹ pọ̀ kábísà ọmọ kan fáwọn àwọn alátìlẹyìn mi pọ̀, àwọn alátìlẹyìn mi pọ̀ dáadáa. Mo kàn fẹ́ kọ́ mọ̀ dáadáa ni, kọ́ mọ̀ bóyá àbí àwa sórí àwa nítorí pé bóyá àbí Ìwọ gbádùn ẹ Mr Johnson Láyíwọlá, èyí nù àwọn látìlẹ́yìn mi náà nù. Evangelist PRO, wọ́n ti ẹ̀ pọ̀ bọ́ọ̀lù ló fẹ́ bọ́ọ̀lù ló fẹ́ kà. Mr Dibisayo, bàbá mi number one, Mr Johnson, wọ́n wo bàbá ìmáàmù kéré, wọ́n ti ẹ̀ pọ̀ Mukamu Waizin, wọ́n pọ̀ fa láti lẹ́yìn mi. Gbogbo wọn ni kó lọ kọ́kàn lẹ̀ kí nǹkan lè ba tètè sí ọ̀dẹ̀ ni ẹ́. Àmọ́ iṣẹ́ ìlú lèmi ń ṣe, wọ́n ń ṣiṣẹ́ fún àfa àtọ́lé, ọ̀gá rẹ̀ ló ń ṣiṣẹ́ fún, torí pé ìsọmọ Ògbómọ̀ṣọ́. Bó bá ṣiṣẹ́ fún wa náà, àní nǹkan tá a ṣe fún ẹ. So mẹ́wùlẹ̀ àwùlẹ̀ kó sọ̀rọ̀ kó má wùlé má bá ọ̀gá rẹ̀ ṣiṣẹ́ lọ. Látara tiwa mọ́kàn ṣeré ibùdé ẹ mọ́ ṣeré ibùdé tọ́ kí máa fẹ́ lè ṣe lọ. Ẹ̀yin tẹ́ gbé, ẹ̀yin tẹ́ lọ arrest ọmọ bàbá tó ní ṣe, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù àtibọ̀tán o, ẹ bẹ̀rù ọwọ́ ewu orí bàbá yẹn. Ẹ release ọmọ bàbá yẹn o, ẹ release ẹ o. Láì ẹ má kọ́dà gan, ẹ̀yin kẹlẹ̀ ò release ẹ fúnra yín o. Ẹ má da bàbá yẹn láàmú o, kẹ́hìn bá rí dààmú nú ayé o. Salamu alaykum.